Alẹ́, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí wa, mo kí wa káàkiri diaspora. Jíjẹ mímu wa kò ní nira, iṣẹ́ wa ò ní dàrú o, iṣẹ́ wa kò ní díṣẹ́ oníṣẹ́, owó wa kò ní dòwò lówó. Gbogbo ohun tó jẹ́ ohun àrídùnnú fún wa, fáwọn tá à ń gbé orílẹ̀-èdè Nàìjíríà, fáwọn tá à ń gbé ìta, àwọn tá à ń gbé diaspora, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àrídùnnú wa kò ní dìbànújẹ́. Àwọn ibi tí bàtà ti ń ta oníkálukú lẹ́sẹ̀, Ọlọ́run Ọba yóò kún wa, yóò ràn wá lọ́wọ́, yóò bá wa bomi ìtura sí. Àmì àṣẹ. Wọ́n ní bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ kò tán lè kaná. Ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ rí i pé a ti ṣàdéhùn fún yín wípé bá a bá ṣe ń rí lẹ́yọ̀kan ìjì, a ó máa mú wá sí ojú wa ká máa rí, a dẹ̀ máa mú wá sí etí ìgbọ́ wa. A ò ní jẹ́ kó fò wá ru, a ò dẹ̀ ní jẹ́ kí etí wa kó di sí i. Ẹ rí pa aṣọ síwájú wípé fídíò tá à ń gbé jáde yìí, a ò ṣe láti tàbùkù anybody, a ò dẹ̀ ṣe láti tàbùkù ìjọ kankan, a ò ṣe láti tàbùkù ẹ̀sìn kankan. À ń gbé àwọn fídíò yìí jáde, à ń gbé wọn jáde nítorí wípé ká lè máa rí ẹ̀kọ́ kọ́, ká lè máa rọ́gbọ́n kọ́ níbẹ̀. Ibo nílẹ̀ Yorùbá ti ń bọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, bó la bá dé, bó la dojúkọ. Ẹ rí i pé tá a bá wò gan, ọmọ ẹ̀ wá jẹ́ wípé ẹ̀sìn tí ń pè lẹ́sìn àbáláyé, ẹ̀sìn àbáláyé, àwọn mùsùlùmí á pè ní ẹlẹ́bọ, wọ́n làwọn paná adẹ́bọ rẹ́. Tàbá wá wò á rí wípé ẹ̀sìn yìí gan ló fẹ́ jẹ́ pé ìrọ̀rùn tún wà ń bẹ díẹ̀, ìrọ̀rùn wà ń bẹ díẹ̀. Tàbá wá wo ẹ̀sìn Islam, tàbá wá wo ẹ̀sìn Christianity, ó kọjá bẹ́ẹ̀. Pàápàá jùlọ bá gbé Islam gan yẹ̀wò, pìtìpìtì tí ń ṣẹlẹ̀ lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀rí pé kékeré kọ́. Ṣùgbọ́n ẹ̀sìn Christianity là wà lórí ẹ̀ báyìí. A ò dẹ̀ ní figbá kankan bọ̀kan nínú. Ní tá a bá ń rí, a ó máa gbé jáde, a ó máa fi kẹ́kọ̀ọ́. Ọlọ́run bò ní jẹ́ ká jìn sọ́fìn ayé, àmì àṣẹ. Ọlọ́run bò ní jẹ́ ká fẹsẹ̀ kọ́, àmì àṣẹ. Ọlọ́run ní jẹ́ ká fẹnu kọ́, àmì àṣẹ. A ò ní rin àrírá, wọn ò ní gbé wa lọ o. Ẹ rí i pé mẹ́wàá ní í ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ oníṣọ́ọ̀ṣì dé. A ti tara bọ̀, àwa ti tara bọ̀ o. Àdéhùn tá a ṣe pẹ̀lú ògùn tó náà bá wọ́n fàlàáfíà jẹ wáyà, má fowó jẹ wáyà, jẹ́ ká wà láyé, ká wà láyé, ká wà láyé ìtọ́jà gbogbo wa pátápátá, àmì àṣẹ. Bá a bá ṣe ń rí làwọn mọ̀ mú wá fún yín. Ètò tòní yìí, àbí kéèyàn owó láti bẹ̀rẹ̀ dópin. Mo sì máa ń sọ fún wa wípé ẹni tó bá kánjú tó fò sáàrin, tàbí ẹni tó bá kánjú tó fò sí the end, kíru ẹni bí ọmọ wulẹ̀ wò fídíò yìí rárá, kó pa láti ìpìlẹ̀, nítorí wípé kò ní rí ẹ̀kọ́ kankan kan bẹ́ẹ̀. Ẹni irú ẹni bẹ́ẹ̀ kàn sún dátà ná ọfà kókó ṣòfò ni. Àfi ká wò láti bẹ̀rẹ̀, ká wò dópin, ká kẹ́kọ̀ọ́, ká kẹ́kọ̀ọ́, ká kọ́gbọ́n bẹ́ẹ̀. Kọ́lọ́ má jẹ́ ká fọ̀rọ̀ ara wa kọ́gbọ́n o, kọ́lọ́ má jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n o. Èmi sàbí tèmi o, àbí àṣẹ mo sàbí fẹ́yìn náà. Ẹ̀yin tẹ́ máa ń pè wá ká tó bẹ́ sínú alágbálúgbó omi ètò wípé ẹ fẹ́ tí fọ́nrán tá a bá ń ṣe kọ́ máa balẹ̀ sí lọ́wọ́ gùjẹ̀, tá a bá ti post ẹ̀ lórí YouTube, ó ṣe live ni, ó ṣe short ni, ó ṣe fídíò ni, pé ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí gbà, ẹ̀ ní dààmú kẹ́ tó máa rí. Ọ̀fẹ́ ní subscribe sí ìbàdí àti notification. YouTube ò ní jákòbọ̀ inú àkáǹtì yín, ẹlẹ́mọ̀gbádùn ẹ̀ lọ títí láéláé. Àwọn olórí alálùbáríkà ẹ̀dá tí wàá subscribe sẹ́yìn, ẹ̀ẹ̀kan náà ni o, wọ́n ṣe lẹ́ẹ̀mejì o, ẹ̀ẹ̀kan ni for lifetime lórí YouTube. Ẹ̀yin lẹ́dẹ̀ máa jàǹfààní ẹ̀ lọ, ẹ̀yin lẹ́mọ̀ jàǹfààní ẹ̀ lọ, wọn ní jákòbọ̀ inú àkáǹtì yín. Àwọn olórí alálùbáríkà ẹ̀dá tí wàá ń wo fọ́nrán bọ̀ tá a mọ̀ jẹ́ pé subscribe gan ìtura ẹlòmíì àgbègbè ẹ̀dá kò ẹ̀ ṣàlàyé dáadáa fún wa, àlàyé là ń ṣe yìí. Fídíò tá à ń wò yìí gangan yẹ tẹ̀lé mi, ẹ̀ tẹ́ ti subscribe, ẹ̀yin olórí alábàákẹ́ tẹ́ ti wo fọ́nrán bọ̀ tẹ́ ti subscribe, ẹ̀yin olórí alábàákẹ́ yẹn tẹ́ pé àkọ́kọ́ ní láti bá fídíò pàdé, jíjẹ mímu wa ò ní nira. Ìsàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ ọ̀tún, Ẹ̀rì tí wọ́n kọ subscribe, subscribe, subscribe. Ẹ jẹ́ ká láfi ká tẹ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, subscribed. Yóò gbèdí sẹ́yìn, yóò gbàgbó kékeré kásẹ̀ gbàgbó yóò nírù àgbo chọ́ọ̀chì. Ẹ fọwọ́ tẹ̀ báyìí, yóò wá paradà, yóò wá di aago 3, yóò wá tó wà látòkè wá sálẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wọ̀ tó fóònù, ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wà láfíà tòkè ẹ̀ pátápátá tí wọ́n kunú ẹ̀ dúdú tàbí funfun níbi fóònù míì, wọ́n kọ AWL sẹ́gbẹ̀rẹ̀, òun gangan ní káfíkà tẹ̀ notification nìyẹn. A ti subscribe, a ti tẹ notification button. Notification button yẹn gangan ní ìtanilólobó. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá à ń gbé sórí YouTube, tá à ń fi wà lórí live, tá à ń gbé short jáde, táwọn yẹn bá ń comment, tí wọ́n reply sí comment, ẹ̀yin lẹ́jẹ̀ ní àkọ́kọ́ tí ọkọ̀ máa rí wọn wò, ọ̀dọ̀ yín lọ́kọ̀ máa balẹ̀ sí. Ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí gbogbo nǹkan tí a máa ń ṣe lórí channel, ẹ̀yin lẹ́kọ̀ọ́, ọ̀dọ̀ yín lọ́kọ̀ máa balẹ̀ sí, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ètò tòní yìí, àkọ́kọ́ ni wípé ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká bá Sister Mọ́rẹ́níkejì, ká bá wọn dúpẹ́ gán. Ẹ jẹ́ ká bá Sister Mọ́rẹ́níkejì tí wọ́n gbé lọ sí ọ̀dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel Foundation, Àgbàlá Gabriel Foundation. Ẹ jẹ́ ká bá àǹtí yìí dúpẹ́ ìpọ́lọ̀ ni ò jẹ́ ó kú sáyé. Ọ̀nà ọpẹ́ wo dẹ̀ nìkan o, Ọlọ́run á gbàdúrà àǹtí yìí jálẹ̀. Ọlọ́run lọ́mọ ọ̀nà tí máa gbà tí máa fi ṣàánú fẹ̀dà. Ọlọ́run lọ́mọ ọ̀nà tí máa fi gbà ṣàánú fẹ́yàn. Ọlọ́run ṣàánú fàǹtí yọ, ṣàánú fún gbogbo wa. Ní tá à ń wò lóhun òdùnnú kò ní dìbànújẹ́ máa lọ́wọ́. Ohun tí wọ́n ń dùn bí ẹ̀ tó dàbí ẹni pé bàtà ń ta wá lẹ́sẹ̀ ń bẹ̀, Ọlọ́run ọba yóò fi tu wa lára mí àṣẹ. Fídíò mẹ́ta ilẹ̀ wo mi fídíò yìí níbi fífíìmù yìí tí ó sì kọ́ wa ní ẹ̀kọ́, tí ó kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé ká ṣọ́ra, ká ṣọ́ra gidi, ká mọrú ìrìn tá a máa rìn, ká mọrú ọ̀rẹ́ tá a ní, ká mọrú ibi tá a máa lọ láti pa ń gbàdúrà kọ́dẹ̀ má jẹ́ ká tàn wá, ká mọ ibi tá a máa jókòó, ká mọ bá àwọn tá a máa bá dòwò pọ̀, ká mọrú oúnjẹ tá a máa jẹ, ká mọ ibi tá a máa rìn sí, ká sì mọrú ìjọ tá a máa lọ. Bó ṣe chọ́ọ̀chì ni, ẹ pé chọ́ọ̀chì oríṣiríṣi ló wà. Wọ́n sọ àwọn pásítọ̀ abẹ́ ilé ni, àwọn abẹ́ pẹpẹ ni, àwọn tí sẹ̀ ń kọ́ búlọ̀kù mọ́ ara pẹpẹ, àwọn tó ti kọ́ tán, àwọn tó ti sọ di ńlá. Ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò dáadáa fa, ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò dáadáa. Ẹ rí wípé àwọn kan wà bí ẹ bá ti ṣọ́ọ̀ṣì rin gédé tí èsì ń kú làlà làwọn ọmọ wá káàkiri. Àwọn kan ń bẹ wọn ní à ṣọ́ọ̀ṣì tó bá ṣẹ̀ parí ni o, tí wọ́n máa wá àwọn èèyàn làwọn wá káàkiri. Àwọn kan ń bẹ pé ṣọ́ọ̀ṣì tó bá ṣẹ̀ dálẹ̀ ni wọ́n máa wá káàkiri. Ẹ jẹ́ ká fi ètò ká kọ́ akẹ́kọ̀ọ́ gbàdúrà kọ́lọ́n kó ṣètọ̀nà ayé wa lòdì pálọ̀ pé à ń gbàdúrà níbì kan. Ní tí mò ń sọ padà yé wa, ọlọ́mọdé alúgbàdì ayé. Ẹlòmíì wọ́n ti kọ́ kádàrà rẹ̀ lọ, kò lè jẹ́yàn mọ́. Àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ ni, ẹlòmíì gbogbo nǹkan kádàrà tọ́lọ́run kọ fún tó gbé wá látòdì ọ̀run wá sáyé. Ẹlòmíì Ọlọ́run ti ṣírò fún pé mọ́tò 10 ní ọ̀rà, jíìpù ńláńlá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, nítorí bá wù ló lè fi tí ó lè bò yẹn, ó lè máa lò, ó lè máa fi ṣòwò. Ẹlòmíì Ọlọ́run ti kọ́lé fún bí ilé 30 ní ọkọ̀. Ẹlòmíì ọkọ lórí ọkọ lábàáríkà, ìyàwó lórí ìyàwó lábàáríkà. Ẹlòmíì ìrìn àjò tó dáa lórígun mẹ́rin àgbáyé, kò síbi tó wù tó pò wọ́n lọ, tó bá ti rò lọ́kàn yọ bọ́ sí i. Ẹlòmíì ìfọ̀kànbalẹ̀ àyà ní gbogbo ibikíbi tó bá wà, kò ní rí palára, kò ní rí fìtínà, kò ní rí wàhálà pẹ̀lú ìyàwó ni, pẹ̀lú ọkọ ni, pẹ̀lú àwọn ọmọ ni, alábàágbé ni, igun ìyàwó ni, igun ọkọ ni, ọkàn rẹ̀ ó balẹ̀ ní dọjú alẹ́. Ṣùgbọ́n bí à ń tojú bọlé, ṣùgbọ́n bí à ń tojú bọ ṣọ́ọ̀ṣì káàkiri, ṣùgbọ́n níbi à ń wá pásítọ̀ tó máa dún àgbà, nípa à ń wá pásítọ̀ tí ó yọ mí nínú ìṣòro yìí, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèèyàn ní mọ̀. Mo fi sọ pé ká máa kún fàdúrà ká tó jáde. Ọ̀dọ̀ pásítọ̀ tí mò ń lọ yìí, wọ náà bá sàtọ̀nà mi o. Tó bá jẹ́ wípé rírí èmi pẹ̀lú pásítọ̀ yìí lójúkorojú báyìí, ìní ọjà àlùbáríkà fún mi nílé ayé, kọ́lọ̀ ń jẹ́ rí i. Ìgbà míì máa bẹ èèyàn wọ ẹlòmíì lọ pásítọ̀ míì, gbogbo ọ̀nà èèyàn ní rí, èèyàn sì dojú ọ̀nà ẹ̀ báyìí, kọ́ èèyàn lè máa wò lọ́nkán báyìí. Ìgbà míì èèyàn ó dìde nínú ilé àbíbi iṣẹ́, yóò pọ̀ wọn pásítọ̀ kan lọ, yóò sì máa wo inú ṣọ́ọ̀ṣì báyìí, wọn ò ní fún láàyè kó rí pásítọ̀.
Ìgbà míì sì wà kúlẹ̀ ìlèyàn kò ṣe ìdílé ó rí pásítọ̀. Ẹni tó wá lọ tí ò rí pásítọ̀, ẹlòmíràn máa bínú, yóò máa wá bínú pé wọ́n ń dínà mọ́ òun, òjò òun rí pásítọ̀, kò sì mọ̀ pọ́nà yọ ewu kúrò lórí òun ni. Irú pásítọ̀ bẹ́ẹ̀ ni ó gbà kádàrá orí rẹ̀ pátápátá tí ò ní jẹ́yàn mọ́, tí ó rè kádàrá orí ẹ̀ kúrò, bóyá yóò ta fẹ́lómi ni, bóyá yóò rè sórí ara ẹ̀ ni, bóyá yóò rè sórí ọmọ ẹ̀ ni, tí irú ẹni bí ò ní jẹ́yàn mọ́ nípasẹ̀ pé à ń lọ gbàdúrà fún yàn, nípa pé à ń lọ gbàdúrà lọ́dọ̀ pásítọ̀. La fi ń rọra wa, la fi ń bẹ̀ wá. Àdúrà dáa nínú ayé, dandan ni ká gbàdúrà. Yóò ṣẹ kò ṣẹ, àdúrà túra jèpè lọ. Ká tó jáde ńléṣẹ́, gbogbo òṣòro tó wà lè ká ní tá à ń tọ́ ẹnìkan lọ pé àwọn àánú lọ bẹ̀, à ń lọ gbàdúrà ń bẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ gbàdúrà fúnra wa. Ipò tó bá pé pípàdé mi pẹ̀lú pásítọ̀ yìí káyé wa lójú kọ́ gbàdúrà fún mi, yóò bá so èso rere nílé ayé mi. Àdúrà ń ṣòro gbà ní, àdúrà tó dáa ní, jẹ́ ká ríra wa. Gbogbo ọ̀nà jẹ́ kí rírì èmi pẹ̀lú pásítọ̀ yìí ó rọrùn. Gbígbè yẹn lọ di odò tó sì bomi báyìí, yóò rọrùn bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé kò ní so èso rere, gbogbo ọ̀nà wọn náà bá mọ̀jẹ̀ fún pásítọ̀ ìfojú kan méjì náà fojú kan, èyí ó sì lọ bẹ̀ pé òun wà lọ. Ọ̀nà wà dí, èyí ó sì mọ̀ wúlọ́ nǹkan báyìí, kò ní jẹ́ yẹn lọ́dọ̀ dọ́dọ̀ rẹ̀, àdúrà èèyàn gbà. Ẹ já bẹ́ sórí ètò. Wọ́n fẹ́ fi arábìnrin kan hàn wá, ẹ gbọ́ wọn, ẹ ráwòrán wọn. Wọ́n ní ọjà àwọn ò lọ déédéé níbi táwọn ti ń tajà. Wọ́n wá sọ tí ń jẹ́ kókó rọ̀ wípé competitors pọ̀. Kí ni wọ́n ń pè ní competitors? Àwọn táwọn jọ ń tarú ọjà kan náà, wọ́n pọ̀ lọ́jà. Ẹ̀ẹ́dẹ̀ wá rí pé tí wọ́n bá láwọn èèyàn pọ̀ tí wọ́n jọ ń ṣe irúṣẹ́ kan náà, àwọn míì rówó fi ṣiṣẹ́ yẹn tí wọ́n ra ọjà lẹ́bi bà tẹ́ pé ẹni tó bá dúró tì wọ́n tó lóun ta 10 ogún kó àwọn níyàdọ̀ rẹ̀. Ẹlòmíì ń bẹ mélòó ní ó gbé kalẹ̀, ẹni tó gbé mílíọ̀nù kalẹ̀ wọ́n níyàdọ̀ ẹ̀, ọ̀dọ̀ ẹ̀ wọ́n máa lọ. Ìdí mọ̀ ọ́n sọ yẹn kò ti yé wẹ̀yìn bàbá mi, ìyá mi. Àmì ń lo agbára ayé, àmì ìrówó fi ṣòwò, àmì ń lo ẹ̀mí òkùnkùn, àmì ìdúró tọlọ́run, àmì ọ̀wà ṣeé ṣe pé ọwọ́ wọn bọjà tí mo ní yẹ kí n máa payé báyìí, àwọn tí ò ní báyìí ń tà tó mi ọ̀dà yẹn ń jáde yẹn ń wá pásítọ̀ lọ láti lọ gbàdúrà. Òun ò mogún ṣe ká máa tọ́jú lé eléyìí, tójú lé tọkọ máa sùn, òun ò gbóògùn ọ̀dà àsìkò tó òun ò ṣe rí. Màmá òun ò sì àìròdẹ tó òun gbé wọn ò mú ìlànà rẹ̀, àdúrà yìí náà ni. Lọ́wọ́ á rí pásítọ̀ Àgbàlá Gabriel àlẹ́jẹ́ lè bó ṣe sọ, ó lóun pàdé ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ó lóun pàdé rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ló ń bá lọ ṣọ́ọ̀ṣì ẹ̀. Gbà tó ń dé ṣọ́ọ̀ṣì rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
And which person is Obi from Ibadan.
À ń gbọ́ ẹ̀díẹ̀.
Actually, it all happens over 3 years ago. Mo lọ sí Àgbàlá Gabriel to solicit for prayers, and which he did then. So he now asked me that, yeah, òun ò fẹ́ kí n máa wá sí side the church pé since I have a shop at inside Gbagi market ní Gbagi. So he now said, ah, instead máa fi máa wá síbi church yẹn, kí n máa wá sí. Connected. He will look for a nearby place. So at the end of the day, he said I went to Florida Hotel. There we had sex.
Kí prógámù yìí kó lè yé wa dáadáa, rí i pé èmi máa ń ṣègbìyànjú kí n ṣàlàyé ìpìlẹ̀ fídíò fún wa. Ẹlòmíì ìpìlẹ̀ ò ní yé dáadáa, tó bá ti wá sún síwájú, ó ti sọnù lórí láyé nìyẹn, ọkàn wòran lásán ni. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, àméjì ni wọ́n. Ẹnìkan sọ̀rọ̀ fún pìrìsẹ́ńtà kan wípé obìnrin lẹ́ni yẹn, obìnrin lẹ́ni kejì, wípé òun lọ gbàdúrà lọ́dọ̀ pásítọ̀ Àgbàlá Gabriel, sọ wá ní pé kóun pàdé òun ní òtẹ́ẹ̀ kan, ṣùgbọ́n tí ọkọ lọ sí ṣọ́ọ̀ṣì pásítọ̀ Àgbàlá Gabriel, àlẹ́gẹ́lẹ̀ bóun ṣe sọ ni o, ó wá ní pásítọ̀ Àgbàlá Gabriel ní kó mọ̀ wá sí ṣọ́ọ̀ṣì mọ́, kóun pa ìṣe bíbí gbági ló ti wá, kóun pàdé òun ní òtẹ́ẹ̀ kan. Òtẹ́ẹ̀ ló ti á lọ pàdé pásítọ̀ Àgbàlá Gabriel. Ṣètìmọ̀ sọ yé yín?
Ever since then, mo ṣá notice I can't walk very well. Everything now collapsed. It's like from grace to grass now. As I speak to you,
Ìtí màdámù yìí ń sọ sí ni wípé láti ìgbà táwọn ti wá jọjọ lásìpọ̀ ṣe pé ó lọ church pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n pàdé lórí íńtánẹ́ẹ̀tì, ó lóun lọ lẹ́ẹ̀kínní, òun lọ lẹ́ẹ̀kejì. Pásítọ̀ gẹ́gẹ́ wá bóun sọ̀rọ̀ pé ó má wulẹ̀ wá sí Chọ́ọ̀chì ń bímọ, ṣebí Gbági ló ti wá, pé kó pàdé òun lóòtẹ́ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, ọ̀dà kòtẹ́ẹ̀lì yẹn. Ibẹ̀ náà ti wá pàdé. Pípàdé tí wọ́n pàdé, ọ̀rọ̀ já sí wípé Pásítọ̀ Àgbàlá Gabriel alẹ́jẹ́ lè bóbi yẹn ṣe sọ, alẹ́jẹ́ lè bó ṣe sọ, ó lọ bá òun sùn lẹ́ẹ̀kan. Ọwọ́ alágbà tó ti bá òun lájọṣepọ̀ yìí, lẹ́yìn ìgbà yẹn, kàkà kí ọjọ́ òun kọ́ máa tò, kàkà kí ilé ayé òun ó tòrò, ọwọ́ awọ́ á bàjẹ́ ju ti kóhun tó máa lọ. Ṣùgbọ́n kí ló fà á tó fi bàjẹ́? Kí ni àdéhùn tí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe fún un? Kí ni ọ̀rọ̀ tí màdámù yìí sọ fún Pásítọ̀ Àgbàlá Gabriel? Ǹjẹ́ Pásítọ̀ Àgbàlá Gabriel mọ́bìnrin yìí lágídí ni ló fi bá a ṣe ìbálòpọ̀, tàbí wọ́ọ́rọ́wọ́ ni wọ́n mú sọ́tọ̀kọ̀ obìnrin náà wá? Ṣe ń tọ́tọ̀ ká méjèèjì wá ni? Kí ni wọ́n sọ débẹ̀? Ẹ rí i pé mi fẹ́ máa ṣàlàyé dáadáa kó lè yé wa. Àwọn afarabalẹ̀ á gbọ́ dáadáa. Ẹ rí i wípé ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel ń fàmójútó tọ́tọ́, ń fàmójútó tó péye.
Because wọ́n ti lé mi jáde nílé, I couldn't afford rent.
Can I ask you some questions?
Yes, please.
Yeah, you said you went to him for prayers.
Yes.
Where is the prayer supposed to be done?
In the church.
How old is the person I'm speaking with?
Me, I'm 47.
47.
Àárín yìí mo fẹ́ kí n ṣàlàyé dáadáa o, tó gbogbo akọ́lá gbóyìnbó o, ló fẹ́ kí n jẹ́ kí n ṣàlàyé àárín yìí dáadáa. Wọ́n á ń bi wípé kí ló wá lọ church? Ó ló sọ pé kí kóun wá pàdé òun church ní lóòtẹ́ẹ̀lì. Wọ́n wá ní kí ló wá lọ sóòtẹ́ẹ̀lì, kí ni wọ́n lọ ṣe lóòtẹ́ẹ̀lì gangan? Ọmọ ọdún mélòó ni wọ́n wá? Lọ́mọ ọdún 47, 47. Ẹgẹ́ darí ẹ̀ sí báyìí. Sínú hòtẹ́ẹ̀lì náà ti máa ń gbàdúrà fún yẹn ní àbínú church?
I'm 47.
Okay, now, when was this? How many years ago?
3 years plus now.
So you were kind of 44, 45 when it happened.
Yes, and I've gone to the
Wọ́n nígbà wo ló ṣẹlẹ̀? Ó ló ti ń lọ bí ọdún 3 tó ti bá òun sùn. Ẹgẹ́ darí ẹ̀ ń sì ti ń lọ bí ọdún 3.
For medical everything. Everything in me is perfect.
Now, my question to you now is, when he told you not to come to the church, and he said come to the hotel, nothing crossed your mind?
Actually, nothing crossed my mind. I did.
Wọ́n nígbà tó ní kó wá pàdé òun lóòtẹ́ẹ̀lì, ṣé kò sí nǹkan kan tó bá ọkàn rẹ̀ sọ̀rọ̀? Ọlọ́kàn wọn ọlọ́yìn kankan bọ́kàn sọ̀rọ̀, torí pé òun ò pé ẹni àmì òróró ni, pé pásítọ̀ ni, pé tó bá jọmọ́ nǹkan burúkú kò lè ṣe fóun, pé bóyá ó nídìí pàtàkì tó fi ní kóun pàdé òun ní church ẹ̀ ní hòtẹ́ẹ̀lì.
A man of God, he couldn't do such.
Kí ló ń ṣe ní hotel? Kí ni ọkùnrin àti obìnrin máa ń ṣe ní hotel?
Sorry?
What does a man and a woman, what do they do in the hotel?
They have sex, àgbèrè ni mo ti bá yín lò.
No, àgbèrè kọ́. You can't call it àgbèrè. I don't call it àgbèrè. It's a consensual thing, mutual thing.
Okay.
You want to do me, I want to do you. Abi?
Yes.
Okay, so when you got to the hotel, did he force you in any way?
Yes. He never did. He never did. Mi nípa rọmọ. He never did.
Why did you agree for him?
Yes. Along the line, he told me that during the intercourse,
Mo fẹ́ ká gẹ̀tẹ̀ láyé yìí dáadáa o. Wọ́n ní kí lálọ́ ọkùnrin àtòbí máa lọ sí lótẹ́ẹ̀lì? Ó ní wọ́n máa lọ ságbèrè, pé hàn ìwọ fẹ́ gba nǹkan lọ́wọ́ mi, èmi fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, ló máa méjì lọ́bẹ̀. Pásọ Àgbàlá Gabriel fẹ́ ṣèbásùn fún obìnrin, fẹ́ gba àdúrà lọ́dọ̀ rẹ̀ tí iléeṣẹ́ ilé rẹ̀, ayé rẹ̀ ó fi tòrò, iléeṣẹ́ rẹ̀ ó fi tòrò. Ọwọ́ á ní ṣe agídí ló fi mú un? Ó ní kò ń ṣagídí ló fi mú òun, póun ò lè parọ́ mọ́. Kí wọ́n á ní tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n bára wọn ṣe ìbálòpọ̀ tán?
Gbogbo ohun tó ṣe mí wípé àsìkò mi máa padà, pé my business will boom again, this, this, this. And which I agreed, it's a voluntary something. I agreed. I will never lie on him.
By having sex with you?
Yes. I said I agree that it was me that agreed when he told me that ìgbà Ọlọ́run sọ fún pé kó kí n lọ wá ìránṣẹ́ Ọlọ́run kó bá mi ní nǹkan pọ̀. So and I said, so since you are ìránṣẹ́ Ọlọ́run, why not?
Did When you were
Ayé Gabriel ti bàjẹ́.
Bọ́lá, ọ̀rọ̀ yóò fọ́ ní o.
Ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ yẹn báyìí. So ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura gan, ẹ jẹ́ ká fura, ẹ dẹ̀ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ máa tó mú obìnrin yìí kó sọ́wọ́n sí báyìí. Ìgbà tó lọ pàdé Pásítọ̀ Àgbàlá Gabriel lóòtẹ́ẹ̀lì, Pásítọ̀ Àgbàlá Gabriel wá ń sọ fún wípé ọjà rẹ̀ tí ò yá, ilé ayé rẹ̀ tí ó tòrò yẹn, kó lọ wá ẹni àmì òróró Ọlọ́run kan kó bá lájọṣepọ̀. Tó bá ti bá lájọṣepọ̀, ilé ayé rẹ̀ ó tòrò, ọjà rẹ̀ ó yá, ohun gbogbo dànù ayé rẹ̀. Tó yẹn ni màdámù yẹn wá wò wípé, ah, ṣẹbẹ́ ni àmì òróró lẹ́yìn náà, pé kó bóun ṣe. Ẹ wo àárín yẹn. Tó wá ní sọmú lágídí ni màmá yẹn wá lóun ò gbọdọ̀ parọ́ mọ́ pé kò mú òun lágídí, kò mú òun ní agídí rárá, kò sí by fire by force ńbẹ̀.
Sad.
Mọ́mì.
Eh? This is very sad.
Ayé Gabriel ti bàjẹ́.
Princess, kò funny. It's not funny.
This is very so. Ìgbà tí ò ń lọ. So, did you date him at any point?
I never did. We did not.
Okay, within the space of how many, what was the space between before he took you to the hotel?
That was the third time. I went to his church twice. So the second time tí mo lọ síbẹ̀ ló wá ní kí n má wá church mọ́. The third time ló wá bá mi ní hotel yẹn. Èmi ni mo lọ bá. Actually, he was there. So I went to meet him there.
Oh.
He called me that he's there. I should come and meet him.
That you come and meet him in the hotel.
Yes.
Wow.
Even though tẹ́ bá wo orí page mi lórí Facebook, mo ní "I'm looking for a blogger on Pastor Agbala Gabriel." I posted it this morning. Ìgbà tí mo rí tí everybody ń sọ̀rọ̀, mo ní, "Why should I die in silence as well?"
So how many times did you have something to do with him together?
It was once.
Just once, and After that once, did you try to did you
Once.
Ẹ mọ̀ pé ìtí mo sọ níbi àwọn fídíò tó rí kọjá ní ìṣẹ̀lẹ̀ yìí o. Ìtí mo sọ ìlú ń ṣẹlẹ̀ yìí wípé àṣírí máa máa tú ni. Ọ̀pọ̀lọpọ̀ ti rún nǹkan mọ́ra, ọ̀pọ̀lọpọ̀ ti dé nǹkan mọ́ra, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù ọmọ bà wọ́n, ọ̀pọ̀lọpọ̀ rẹ́ni fi lọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ bó ṣe lè gbọ́rọ̀ rẹ̀ gbà. Màmá yìí ní láti gbà tó ti bọ́ òun ní àjọṣepọ̀ pé òun ò gbádùn ara òun mọ́, ilé ayé òun ò dá mọ́. Ẹ̀kẹ́jà ní ẹ̀ báyìí ń ṣe yìí, kò gbádùn ara rẹ̀ mọ́, kò gbádùn ilé ayé ẹ̀ mọ́. Then ọwọ́ àrùn mọ́ra ẹni tó ti ló tó bí ọdún 3 ṣàbọ̀dún mélòó kan sẹ́yìn ní nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀, kò lè sọ jáde, kò lẹ́ni tó fẹ́ fi lọ. Inú mo fi sọ fún wa wípé àṣírí ọmọ tú, àṣírí ọmọ tú. Ẹ̀yin ẹ sáà ti subscribe lórí channel yìí, ẹ tún padà rẹ lómi ìjọ gbọmọ jáde. Ẹ̀dì tí mo sọ ìmọ̀wọ́ sí o, ẹ̀dì mọ́wọ́ sí o, á tún ráwọn míì tí wọ́n gbọmọ jáde. Èyí tó lọ́wọ́n bàbá wẹ̀ tí ó yege ìní ọ̀dàbí tí àbèjì tọmọ jọ Pásọ Àgbàlá Gabriel gidi, tọmọ jọ gidi. Ẹ sì mọ̀ wípé Ọlọ́run tóbi lọ́ba, God is mighty. Tí pásítọ̀ bá ń yàlè, táàfà bá ń yàlè, tó ní babaláwo oníṣẹ̀ṣe bá ń yàlè, ọmọ tí a bá bí ìta yẹn ìmọ̀ ẹjọ́ wọn jọmọ tí a bí inú ilé gan lọ. Ẹ rí i pé jíjọ yẹn gangan táwọn àbẹ́jì yẹn, tí kì í bá ṣe bẹ́ẹ̀, Pásítọ̀ Àgbàlá Gabriel ti kẹwò jáde wípé rárá, èso ló ń lò ló ń lọ lọ́mọ tẹ̀gbẹ́ lómi ó bímọ ìyá gangan lọ́mọ jọ látòkè nílẹ̀. Bí Pásítọ̀ Àgbàlá Gabriel bá bá yẹn sùn, tó bá rí bẹ́ẹ̀, òun èrò pé yọ gbọmọ èrò bẹ́ẹ̀, àwọn èèyàn sì tún máa jáde. Ẹ̀já tẹ̀síwájú.
With him together?
It was once.
Just once, and after that once, did you try to contact him again?
Yes. He asked me to come to the church.
After that one, the same church tó ti ní that he said you should not Okay.
Yes. That I should not come again. 2 weeks later.
Which hotel did you
Ẹgbẹ́ àlàyé tí madam yìí ń ṣe o. Wọ́n náà ń pàdé lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn òun wá lọ sí church, òun lọ church lẹ́ẹ̀kínní lọ gbàdúrà, òun lọ church lẹ́ẹ̀kejì lọ gbàdúrà. Ó wá sọ fóun lẹ́lẹ́kejì ẹ pé kó má wulẹ̀ wá sí church mọ́, tètè bí gbági ló ń ti wá. Ó wá wò hòtẹ́ẹ̀lì kan tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Ó wá ní pé màmá yẹn wá pàdé òun bẹ́ẹ̀, màmá yẹn wá lọ pàdé ẹ̀ ń bẹ́ẹ̀ ní bíbá sùn yẹn fi ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ló tún wá ní kó máa padà wá sí church. Ẹgbẹ́ àníyàn dáadáa o. Lẹ́yìn ìgbà yẹn tó bá sùn tán, ó tó wá ní kó máa padà wá sí church. Kí ló tún wá ṣẹlẹ̀ nígbà tí wọ́n lọ sí church?
He asked me to come to the church. So when I got to the church that 2 weeks later, Wọ́n wá sọ fún mi pé kí ni sign tí mo rí? Mo ní mi ì rí sign kankan, pé I only what I just felt that is my body is heavy, but mi ì tí ì rí sign kankan lórí business mi, because he told me that after this step, that just within 3 days my business will boom back.
So I
My business will boom back.
So and what's the name of the hotel that I took you to?
Floreb.
Floreb Hotel.
Yeah.
Can you
Lára tó fa gòbẹ́sì ni wípé ó ti bá arábìnrin yìí lájọṣepọ̀ lẹ́ẹ̀kan náà, madam yẹn pé ní kò jẹ́ kan náà lọ, ṣùgbọ́n láti gbà yẹn ilé ayé òun ò tòrò mọ́. Pàdéhùn tó ṣe fóun gangan ni wípé tó ń bá bó tí ẹni àmì orí Ọlọ́run kan bá bá a sùn, tó ń dẹ̀ ti bá a sùn yẹn, pé ọ̀pọ̀ ẹ̀jọ̀ ẹjọ́ kẹta, ohun gbogbo ọmọ change sí rere nínú ayé obìnrin yẹn. Láwọn nǹkan tó ti bàjẹ́ yóò máa dáa, àwọn nǹkan rere tí ò sí lára ẹ̀ tẹ́lẹ̀ ọmọ wá, yóò jẹ́ pé ilé ayé rẹ̀ ọmọ tùbà, yóò máa tùṣẹ́. Àwọn tí a jọ ń gbélé gan ọmọ yàtọ̀ kíákíá, ah, ìrè máa ń ṣẹlẹ̀ sáǹtì. Àwọn tí a jọ wà lára ní sọ́fún náà mọ̀ pé ah, ọjà àǹtí máa ti múfù rẹpẹtẹ, pé kàkà tí ewé àgbófìdẹ̀ líle níle, gbogbo bọ́lá òun ṣe rí tẹ́lẹ̀, ọ̀rọ̀ wọn tún wá dàrú jù bẹ́ẹ̀ lọ. Ńlọ wá mú un, ń wá rún mọ́ra, ó rún mọ́ra, ó rún mọ́ra. Nígbà tí ti Sister Mọ́rẹ́níkejì wá ṣẹlẹ̀, lòun á wò wípé ìyẹn máa kú sínú ìṣòro. Ìdákẹ́ fárùn ní kọ́ pààyàn mọ́lé wọ́rọ́wọ́, ìtú àrùn jáde ní kó fìyàn lẹ̀ wọ́rọ́wọ́.
For us because of the benefit of others. This is to save others. Can you spell the name of the hotel, please?
The Floreb.
Yes.
F. Ṣé mi kàn mọ́ spelling Floreb báyìí?
Ṣé Floreb?
Old Ife Road, Old Ife Road.
Old Ife Road.
Side Aromo Aromo láàrin Ọ̀ṣun.
Ní Old Ife Road.
Is that Old Ife Road?
So after the second time that you were there, you went to see him. What did he say?
Hello, ma'am.
Mo mean the second time that you went to see him, what did he say? That you told him what's going on with you.
Mummy, mi ò gbọ́ yín o.
Mo ní second time that you went to see him, kí ló sọ? Hello?
Yẹn ló sọ pé, ṣé ń gbọ́ mi mà?
Yeah, mo ń gbọ́ ẹ sìn.
Second time yẹn ló sọ fún mi pé kí n má wá sí church mọ́. Ipe ká.
No. That was, I mean, after 30 law, after you guys have done what you went to do in the hotel, you said he now asked you to come to the church.
Yes.
So when you went to the church, Okay.
Later, he now asked me to come to the church. Pé kí ni àpẹẹrẹ tí mo rí? Mo wá sọ fún wọn pé mi ì rí àpẹẹrẹ, pé business ò boom, pé same way tí business yẹn wà náà ló wà, pé but I only feel heaviness in my body.
What business were you doing?
I'm a major distributor of Big Cola.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí dáadáa o. Látìgbà tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó ló ti bóun sùn àlẹ́jẹ́ lè onígbà business wọn ò rí, kò yàtọ̀ sí bó ṣe wà, nǹkan tó ń bàjẹ́ sí ni. Dẹ̀ ó lé nínú ara òun gangan, ó lára òun wúwo. Ṣe mọ̀ pé alára lọ́mọ bára rẹ̀ ṣe rí, bó ṣe lè gbẹ́ra yẹn sáré, bó bá fẹ́ jókòó, tó fẹ́ nàró, tó fẹ́ sùn, tó fẹ́ nawọ́, tó fẹ́ nasẹ̀, tó fẹ́ yọ̀rùn káàkiri, tó fẹ́ ranjú òkè, ranjú sálẹ̀, òun lọ́mọ bára òun ṣe rí. Ṣùgbọ́n ó ní látìgbà táwọn ti ṣe àjọṣepọ̀ yẹn pé òun feel pé ara òun wúwo, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Then àdéhùn tó ṣe lórí pé ọjọ́ ó ṣe ọbẹ̀ bùkátà, ọjọ́ ó ṣí dáadáa fóun, ohun gbogbo tòrò fóun, níwà tó ń bàjẹ́ sí i ju ti tẹ́lẹ̀ lọ.
I sell Coke.
Distributor of what? Distributor of what?
Big Cola, Big Cola.
Ah, èwo ni Big Cola? Is it Coca-Cola?
Already Big Coca-Cola.
Oh, Big Coca-Cola. Okay, ní Ìbàdàn.
So charge.
Ó wà all over Nigeria, not only Ibadan.
Ah. Oh, okay. So, what was going on with your business before you contacted him, before you went to his church?
Actually, my business was going on well, but not as expect, not as it was doing before.
You wanted more.
Mo rí tó ti ń wálẹ̀. Competitor pọ̀, inú ọjà ni mo wà. Olúkálukú àwọn tó ń ṣògùn ṣògùn, mi ò dẹ̀ lè ṣògùn. Pé òkè pásítọ̀ yìí tí mo rí lórí Facebook, ó dẹ̀ trend, it was trending seriously then.
Àgbàlá Gabriel was trending.
Yeah. Mo rí táwọn èèyàn máa ń lọ church, ó dẹ̀ máa ń post tóun bó ń ṣe pé fáwọn èèyàn àdúrà ń gbà nǹkan. So that was, kì í ṣe pé mo lọ síbẹ̀ lọ tọrọ owó or anything, I went there for prayer.
Ó yé mi, ó yé mi.
Ṣé o ní do you have anything like evidence pé mi sọ pé o parọ́ mọ́ o, just to káwọn èèyàn lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí dáadáa?
Yes.
Ṣé o ní anything bí evidence ìgbà tẹ́jọ́ lọ?
No, I don't have that.
Oh, yeah.
Mi ní pictures yẹn, I don't have.
I wish you do.
I don't have.
Yeah. Mi ló parọ́, don't get me wrong.
Kò lè sọ pé òun mọ̀ mí.
No, èmi gan I believe everything you said.
Kò lè sọ pé òun mọ̀ mí.
Ṣé mo pé èèyàn kan fi tu káyé lè mọ owó èèyàn tó jẹ́ ni? Ṣé mo?
Kò lè sọ. He can never deny it.
So after that, kí wá ló bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí ẹ?
Ma, I just notice pé mo kàn ń wù, mo ń gbẹ. UCH mo lọ ṣe all manner of test. Wọ́n ní wọn ò rí nǹkan kan o. Wọn ò rí nǹkan kan. Wọn ò rí nǹkan kan.
Ẹ gbọ́ ohun tí ó ń ṣẹlẹ̀ báyìí. Ẹ gbọ́ tó ń ṣẹlẹ̀ sí madam bó ṣe sọ o. Ó ní ọjà òun ti fall, pé kèsì pé òun fall tẹ́lẹ̀, but ọjà ò yá gan, kọjú ó lè yá gan, ọjọ́ wá yá mọ́ rárá. Dẹ́ ara òun wúwo láti gbà yẹn. Ibi wọn bá déǹtì ni wípé kí ló ń ṣẹlẹ̀ gan nínú ayé rẹ̀. Ó wá lóun ń rù gan, òun dẹ̀ lọ sí UCH Ìbàdàn láti lọ fún tẹ́sì kan yẹ̀ òun wò, wọ́n ní nǹkan kan ò sí òun, òun kàn ń gbẹ ni, òun kàn ń gbẹ every day by day, òun kàn ń gbẹ. Ọwọ́ á mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra. Nígbà táriwo tí Mọ́rẹ́níkejì wá jáde pé òun ò lè kúnú ìṣòro yìí, lọ́jọ́ kó náà kẹhùn jáde. Mo sọ pé ẹ̀yẹ̀ sáfarabalẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ Pásítọ̀ Àgbàlá Gabriel bá ń ṣe àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn, àṣírí ọmọ tú, àṣírí mi ọdẹ tó padà tú tí ó jẹ ṣẹ́kún tí ó mú lọ báyìí. Mo sọ pé ká máa tẹ̀lé fídíò yìí lọ, ká jẹ́ ká máa tẹ̀lé kẹ́jẹ́kẹ́jẹ́ ààrẹ kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Mi lè dání láìsí pé wọ́n dì mí mú. But this year mo kàn make this year ni mo make up mind mi pé kí anybody má dì mí mú, kí n ṣáà máa wọ́n á rìn gàdàgàdà bí baby tó ṣẹ̀ṣẹ̀ kọ́rin rìn.
Up till now.
Ẹgbọ́n tí àǹtí 45 years tó ń sọ báyìí o, ó lóun ò lè dárìn mọ́, òun ń gbẹ every day by day, àárẹ̀ yẹn ti wá mú un lára. Ó dẹ̀ lọ fún testing hospital, wọ́n ní nǹkan kan ò ṣe. Ó ní bọ̀m̀bá wa ń rìn sọ́dà bẹ́ẹ̀ ni pé wọ́n ń fọwọ́ mú òun ni lòun fi ń rìn. Òun á ní kó tiẹ̀ jó ń kalẹ̀ kó jẹ́ kó máa rìn. Òun á rìn tage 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 bí ọmọ tó ṣẹ̀ṣẹ̀, bí ọmọ títẹ̀ ń kọ́ ìrìn. Oníbẹ̀ lọ̀rọ̀ òun já sí báyìí. Ẹ wà nìyẹn, mo fi bá wa ṣàdéhùn wípé ẹ̀yin ẹ sáà ti subscribe sórí channel. Ẹ̀ ń tẹ́ ẹ̀ mọ́ subscribe, ẹ jẹ́ ká tó tó sọ fúnra wa. Nísàlẹ̀ fídíò ìpẹ́pátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rí tẹ́ kọ SUBSCRIBE, ẹ fi ká tẹ lórí subscribe nìyẹn. Yóò paradà, yóò di subscribe, yóò gbé di sẹ́yìn, yóò gba àgbo sẹ́gbẹ̀ẹ́, ẹ ti àgbo yẹn mọ́lẹ̀. Àgbo yẹn paradà, yóò di mẹ́ta, yóò wà látòkè wá sálẹ̀, ẹ tẹ tòkè pátápátá, ẹ ti subscribe, ẹ tẹ notification button yẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, tó bá ti ń gbé short jáde, táwọn yẹn ń comment, ẹni price comment, gbogbo nǹkan tó máa ń ṣe lórí channel, èyí ni ó máa jẹ́ ní àkọ́kọ́ tí yóò kọ́kọ́ máa rí. Ẹni ó máa jẹ́ ní àkọ́kọ́ tó ẹ̀ ní máa wá akẹ́ tó máa rí abá tí ń post ẹ̀ báyìí, ọ̀dọ̀ yìí náà máa balẹ̀ sí gújẹ̀. Ẹgbọ́n tí ń ṣẹlẹ̀ sárábìnrin báyìí o, tí kì í bá ṣe ti Sister Mọ́rẹ́níkejì tó ṣẹlẹ̀ yìí, bí ó ṣe dákẹ́ nìyẹn tí kú yóò fi pamọ́ bẹ́ẹ̀, kọ́lọ́mọdé òkú, kọ́lọ́ kókó yọ.
Mo dẹ̀ mọ̀ pé mi kì í ṣalágbèrè yìí. I don't do that. I have a son of 25 years Sorry, this year.
Did you exchange Did he exchange any message with you? Did he exchange any message with you on WhatsApp?
On what?
Yes.
Yes, we did. But ṣe mo ti change phone several
Oh.
But we did. I still have his own direct contact. Gbogbogbò tó fi pé tí n bá pè é, á gbé.
So
Because I save contact on my Gmail. So I still have it.
So the number in public is not his direct line. He has another direct line.
He has the direct line.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí obìnrin yìí sọ o. Ó lóun ní direct line tó máa fi ń pè, kó máa gbé, máa dẹ̀ jọ máa ń sọ̀rọ̀ lórí WhatsApp bẹ́ẹ̀. Tóun ti pààrọ̀ fóònù, pààrọ̀ fóònù, kò jẹ́ kóun ní àwọn ọ̀rọ̀ táwọn jọ sọ lórí WhatsApp mọ́. Ẹ wà nìyẹn ní ó jẹ́ kóun ó ní. Nísìnyí, ọ̀nà wa ló ń gbà tó fi ń bá sọ̀rọ̀. Ó lóun ní direct line kan lọ́wọ́ tóun fi ń bá sọ̀rọ̀. Ẹ dẹ̀ rí pé tá a bá rántí àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, mo fi máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba wípé tá a bá wo fọ́nrán tuntun tán, fídíò tó tá a bá wò tán, ẹ jẹ́ àwòká tó tó ká wá padà sẹ́yìn. Àwọn tá a bá subscribe, ká subscribe. Àwọn tá a bá subscribe ẹ̀kan náà ni ká tẹ notification button ni ó mú ajẹ́kára ìpadà sẹ́yìn, ká wo àwọn fídíò yẹn lọ. Ẹ rí pé àwọn yẹn ti sọ̀rọ̀ lórí line yẹn pé line kan wà tí òun pẹ̀lú ìyá àbejì tó fún lóyún tó bí ìbejì yẹn tí a jọ fi máa ń sọ̀rọ̀, òun náà ló ní direct line. Ẹ wà á rí yẹn sí báyìí.
Kìí ṣe line tí gbogbo èèyàn mọ̀ mọ̀, ó tún ní line míì lálùmọ̀ kọ́rọ́ yín tí fi ń bá wọn sọ̀rọ̀. Ẹ rí i pé màdàmú yìí náà tó sọ sí pé ó ní line, direct line tó ń gbẹ́lẹ́jọ́ fi ń sọ̀rọ̀, yàtọ̀ fún line tí èyí táwọn èèyàn mọ̀ tí wọ́n mọ̀. Ẹ rí i wípé ọjọ́ gàtí ọjọ́ gàtí, ọ̀fẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtégàté, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Sáà ti mọ̀ pé ẹni tó gbégún tó tiro wọlé náà ló ti lọ́jẹ̀yàn jáde. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ pọ̀ bàbá yìí, ẹ̀rí pọ̀rọ̀ yẹn ń jọra wọn, ń wéra wọn àlẹ́jẹ́ lè Ọlọ́run ló mú òtítọ́ lọ́mọ gbogbo ẹ̀, ṣùgbọ́n tó bá di pé èèyàn mẹ́ta, mẹ́rin, márùn bá ń jáde lórí èèyàn, kẹ́ni yóò fura o, kára yóò sì fura.
Ó dà, màá bẹ̀ sọ̀rọ̀ after this.
Nothing strong.
Nísìnyìí, ẹ wo ibi tí ọ̀rọ̀ màdáàmù yẹn já sí. Ó lóun ń rù, òun ń gbẹ, òun dẹ̀ lọ sí hospital, wọ́n ní nǹkan kan ò sí òun, wọn ò rárùn kankan mú jáde lára òun. Ọwọ́ àgbàlagbà wa bá débi wípé ó lóun ò lè rìn mọ́ gan, wípé wọ́n ń dì òun mú ni lòun fi ń rìn. Òun wá ní kó tẹ̀ máa jòun lẹ̀ lágídí wá, ó lóun ṣẹ̀ṣẹ̀ wá, òun wá ń rìn tagétagé bí ọmọ tẹ́sẹ̀ kọ́, bí ẹsẹ̀ bí tí ń kọ́ ní rìn. Ẹbí tá lè rẹ̀ já sí. Bẹ́ẹ̀ ni tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ yìí, Pásítọ̀ Àgbàlá Gabriel, màá gbé fídíò kan wá fún wa ń sìn báyìí, màá gbé fídíò kan wá fún wa sọ pé ẹ̀yẹ́ láti subscribe, ẹ tẹ notification button, á mọ̀ bí bá ṣe ń jáde, á mọ̀ wá, á mọ̀ rí i, á dẹ̀ máa gbé wa fà káwọ́ fi kẹ́kọ̀ọ́ ni. Èmi ò dúró láti bàjẹ́ o, mi ì dẹ̀ dúró láti fún lórí yìí kankan, mi ì dúró láti bà chọ́ọ̀chì kankan jẹ́, mi ì dúró láti mú oríyìn bá chọ́ọ̀chì kankan. Ètí ń ṣẹlẹ̀ gẹ́lẹ́ lèmi rí, lèmi ń gbé jáde fún wa káwo fi kẹ́kọ̀ọ́. Kọ́lọ́ má jẹ́ ká ṣìrìn inú ayé wa o, kọ́lọ́ má jẹ́ ká ṣiṣẹ́ lọ́, má jẹ́ ká ṣì mú o, má jẹ́ ká ṣì chọ́ọ̀chì lọ o, má jẹ́ ká ṣe àdúrà gbà. Ẹlòmíì, sùúrù lásán ló yẹ kó need, sùúrù lásán, kọ́dẹ̀ jára mọ́sẹ́ bí ṣe ń jára mọ́sẹ́ bọ̀, ohun gbogbo tó pick. Ṣùgbọ́n àdúrà sápẹ́, àdúrà ò dáa ni. Màdáàmù tó sọ̀rọ̀ tá ń ṣe yìí, ó lóun ò láì kó mọ tòògùn, òun ò mọ̀ ṣe. Àwọn táwọn ilé ẹjọ́ ń tajà papọ̀, ọ̀pọ̀lọpọ̀ ń ṣoògùn, ògùn lóríṣiríṣi ṣe pé ọjà wọn fi ń boom. Àná ìlànà àdúrà lòun mọ̀, ìlànà àdúrà náà lọ́tọ̀ yìí ni ló yíwọ́ yìí. Dẹni tí wọ́n ń sọ wípé ó ṣerú nǹkan báyìí fóun ìyẹn, Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ náà. Kéde pé ń pa ti màdámù yìí o, awuyewuye tí agbo ariwo táwọn yẹn ń pa jáde yìí tí wọ́n ń sọ pa rẹ̀ tóbi kó ti màdámù yìí náà ń sìn báyìí. Kí ni ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹni tí a fẹ̀sùn kàn gan? Ǹjọ́ ń túbá lọ́wọ́ àwọn èèyàn? Ǹjọ́ jáde láti wẹra ẹ̀ mọ́ wípé ọ̀rọ̀ tí lágbájá yìí sọ irọ́ ni, ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí sọ irọ́ ni, ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí sọ òótọ́ ni, gbọ́n bó ṣe rí nì? Ǹjọ́ tiẹ̀ gbìyànjú láti jáde láti ṣe clarification kọ́ wẹra rẹ̀ mọ́? Kò ready láti wẹra ẹ̀ mọ́, ìyẹn àkọ́kọ́. Kò dẹ̀ ready láti dúró wájú ọmọ aráyé wípé n ti ń ṣẹlẹ̀ nìyí, kó ṣàlàyé. Ẹlẹ́ẹ̀kẹta, kò ready láti dúró níwájú ọmọ aráyé kó túbá wípé tóun ṣe o, òun ṣe mistake o, ọ àwọn èèyàn sí òun gbọ́ ni o, therefore ọmọ aráyé má bínú o, bó ṣe rí bó ṣe rí ni o. Tàbí kó dúró kó jáde tán wípé tọ̀ sìbísàmọ́rẹ́ni kejì o, Mr Muhyiddin o, lágbájá lágbájá, kọ́dà àwọn tá àtọ́ máa kọ́ dárúkọ wọn jáde wípé kan jọ̀ tó lọ náà ba kan dáríjì òun, kan má bínú sóhun, ọ̀nà àbáyọ lélẹ́yìí. Bẹ́ẹ̀ lómìnà tó jáde, irú ẹni yìí ń ṣe olóhùn ti ń gbẹ, òun ò lè rìn mọ́. Yóò ti rí fídíò yìí náà bí ọba sì rí àwọn yẹn bá ẹ dákun tó lọ náà, ẹ bá wa share rẹ̀ kọ́kàn lára, ẹ bá wa share rẹ̀. Kí ni reaction rẹ̀ lórí tóbìnrin yìí sọ? Ṣé lóòótọ́ ọmọbìnrin yìí rí àbí kọ́ mọ̀ ọ́ rí? Àbóbìnrin ń parọ́ mọ́ ni, àbó òótọ́ ni? Tó bá jẹ́ pé òótọ́ ni lọ́ba ṣe lóòótọ́, kí lọ́nà àbáyọ só lè tú kalẹ̀? Tí ó bá ní ẹ̀rọ, kí ni wọ́n sọ jáde? Ẹ̀gẹ́ta nìyẹn sin báyìí. Tó bá sì lẹ́rọ̀, kí lọ́nà àbáyọ? Tí ìbá dẹ̀ ṣe pé òun náà tí ó bá mọ̀ ń pẹ̀ rárá pé àwọn kànjọ lájọṣepọ̀ ní o, wọn ò mọ̀ ń pa tó ṣẹlẹ̀ sí o. Ẹ rí i pé téèyàn bá jáde tó ṣàlàyé ọkàn rẹ̀, yóò kọ́kọ́ fi ìjọmọlúàbí hàn lára ẹni yẹn náà wípé pásítọ̀ yìí o, ọmọlúàbí èèyàn ni, ọmọlúàbí èèyàn ni, yóò hàn lára ẹ̀. Lẹ́ẹ̀kejì ni pé àwọn èèyàn ò nígbàgbọ́ nínú ẹ̀ wípé bí nǹkan bá ti ṣẹlẹ̀ lọ́wọ́ kan ní ó jáde ní ó ṣàlàyé ara rẹ̀ o. Then àwọn tí ń lọ ọ̀dọ̀ rẹ̀, àwọn gbọ́n nígbàgbọ́ wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sáwọn táwọn bá ké jáde, yóò sọnù rẹ̀ jáde. Eléyìí dákẹ́ ní birimu, kàkà tí ó fi sọ̀rọ̀ gidi jáde, Ọ̀rọ̀ tí ń sọ jáde ò nítumọ̀. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Pásítọ̀ Àgbàlá Gabriel. Gbogbo táwọn èèyàn ń sọ nípa Pásítọ̀ Àgbàlá Gabriel yìí, lóòótọ́ ni àbírọ́ ni? Ṣé òun gangan gbọ́ àbí kò gbọ́? Màá gbé wa débẹ̀, màá fi fídíò kan wá wípé tẹ́ fi mọ̀ wípé gbogbo tí ń lọ pátápátá lòun náà ń wò. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ pátápátá, gbogbo ìmọ̀ràn tá à ń gbà, ẹni ń gbọ́, ẹni ń rí, ṣùgbọ́n tinú rẹ̀ ní í ṣe jáde. Eléyìí dẹ̀ dóńdó wípé ẹnìkan kan ò lè gbóhùn ṣubú. Ẹnì pé bá ń wà fídíò rẹ̀ bọ́tà gbé jáde, ẹnìkan kò lè gbóhùn ṣubú. Ẹwà rí ẹ̀sìn báyìí pẹ̀lú gbogbo ẹ̀sùn lọ́fíìkà ikọ̀ ẹ̀rì láti jáde. Ẹ jẹ́ kí n fi fọ́nrán rẹ̀ kan kí n fi hàn wá.
Waxing stronger to the glory of God. Wọ́n máa wú ìkúrò, máa wú ìkúrò kiri ìjọba wí dé wọn ló mọ̀. Ẹni ẹni rojọ́ lẹ́nu òrò. Àdúpẹ́ fún Ọlọ́run. Wòmẹ́, èèyàn lè fẹ́ kẹ́yìn owó, èèyàn kì í sọ lọ́hùn. Ibi títí ẹ ti bọ́ ọ̀nà èyí sọ lọ́hùn.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ jáde báyìí? Ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ jáde. Ṣé pásítọ̀ lélẹ́yìí ṣe yìí? Ṣé ẹ lè rẹ́pọ̀ èrè kọ́ látọ̀yẹ ara rẹ̀, látọ̀dọ̀ rẹ̀? Bí gbogbo ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe jáde tó, tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ tó, ọ̀rọ̀ wípé wọn ò lè gbóhùn ṣubú, ọ̀rọ̀ pé wọ́n ń ba òun jẹ́ ẹni tí ń jáde lẹ́nu ẹ̀. Kò lè jáde síta kó clear ara rẹ̀, kó ṣàlàyé ara rẹ̀, kó wẹ́ra ẹ̀ mọ́, káwọn pastors yòókù gẹ́gẹ́ kọ́ máa ṣàdúrà fún pé, "Ah, pásítọ̀ lọkùnrin yọ̀ wẹ̀ wá mọ́," torí pé òkò tí wọ́n ń sọ sí yìí, gbogbo pásítọ̀ ni wọ́n ń sọ sí, gbogbo pásítọ̀ ni wọ́n ń sọ sí o, nítorí wípé ojú tí a fi ń wo eléyìí ní a fi ń wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tí bákan náà ni wọ́n irú lónìí borùn. Ẹ̀ẹ́dẹ̀ nípa ti gbé fídíò kan jáde sẹ́yìn tí fi ń yé wa wípé ṣọ́ọ̀ṣì bàbá yìí, wọ́n ní kò tó sẹ́yìn ẹnì kankan, kò ní jàmá kankan pọ́ dẹ́kàndá ṣọ́ọ̀ṣì yẹn lẹ̀ fúnra ẹ̀ ni, so kò sẹ́ni tó ní ìbáwí lórí rẹ̀, just like bí Catholic. Ẹ̀ pa Catholic ń sìn, ìjọ ni wọ́n. Tí a bá dá Catholic kalẹ̀ síbì kan, ẹ gbọ́dọ̀ àtàbẹ̀ wọn lẹ́tì ya ìlànà wọn lẹ́tẹ̀lé. Tírú ẹni bẹ́ẹ̀ bá sírìn tó wu àti ọ̀dánú ayé, ìjọba wí, ó ti ní ọ̀nà tí ìjọba fi ṣègbésẹ̀ lórí rẹ̀. Bàbá yìí ń ṣe ọ̀dà chọ́ọ̀chì yẹn kalẹ̀ fúnra ẹ̀ gàbádáyà ni. Káwọn ò lóye agbára lórí ẹ̀, ìjọ kankan ò lágbára lórí rẹ̀, Kátólíìkì ò lágbára lórí ẹ̀, Winners ò lágbára lórí rẹ̀, bàbá Kúmúyì ò lágbára lórí ẹ̀. Ọ̀dà ṣe ṣe pé ntọ́ bá wù ní ṣe, òfin tó bá wù ní lò. Ẹ rí i pé ibi tí ẹ̀sìn Christianity ń lọ yìí ń ṣe yìí, èsì ní kẹsì yẹn gangan mọ́ padà ṣubú. Ẹ rí i pé tí ẹsẹ̀ rẹ̀ ti ń fi làkàlàkà, ẹ wà ní bẹ́ẹ̀ yẹn ń ṣe yìí. So arákùnrin yìí dẹ̀ ní yìí, òun ò dúró ǹdó kóun tiẹ̀ túbá, kò dúró ǹdó kóun ṣàlàyé fẹ́ni kankan. Ẹ wá jẹ́ ká gbọ́rọ̀ rẹ̀ dáadáa, ká gbọ́ ẹ̀ dáadáa. Ìwà tó gbé fídíò kan wá lẹ́yìn tó bá sọ̀rọ̀ tán yìí, tí ó fi hàn wípé ó yẹ kí bàbá yìí ó jáde síta sẹ́ẹ̀. Pásítọ̀ Àgbàlá Gabriel, ó yẹ kíjọba ó padà gbé arákùnrin yìí, ó yẹ kíjọba ó gbé, ó yẹ káwọn DSS, ọlọ́pàá nìkan wá gbé kọ bọ́ńdù ẹ̀. Ó lẹ́tọ̀ọ́ kí wọ́n wá gbé kó ṣàlàyé lágídí gbogbo ọ̀rọ̀ táwọn tí ń jáde yìí. Ṣé kò lésì kankan ni, àbí yóò pọ̀ ju gbogbo ayé lọ? Ṣé yóò pọ̀ ju òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí lọ? Bá àti wọn pọ̀ yé Nàìjíríà yìí ọ̀dà, Nàìjíríà ọ̀dà sáà lófin ni. Sẹ́nìkan wà dúró ń dúró wípé wọ́n mọ àwọn èèyàn kan lè mọ̀, tíjọba dẹ̀ ń gbọ́, tíjọba ò dẹ̀ ṣègbésẹ̀ kankan. Àwọn àti mọ̀ pé ìjọba ó ṣègbésẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Stronger to the glory of God. Wọ́n máa wú ìkúrò, máa wú ìkúrò kiri ìjọba wí dé wọn ló mọ̀. Ẹni ẹni rojọ́ lẹ́nu òrò. Àdúpẹ́ fún Ọlọ́run. Wòmẹ́, èèyàn lè fẹ́ kẹ́yìn owó, èèyàn kì í sọ lọ́hùn. Ibi títí ẹ ti bọ́ ọ̀nà èyí sọ lọ́hùn. Àbí ká ní ojú Ọlọ́run ní ìsinmi ẹ̀ ẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run ń ṣe pé wọ́n sọ lọ́hùn. Gbogbo ẹni tí wọ́n ìṣubú yín, ẹ sọ pé Ọlọ́run ń ṣe pé wọ́n sọ lọ́hùn. Ẹ tí èèyàn bá wá ìṣubú rẹ̀, tí Ọlọ́run bá ti ń gbé ọ̀gá, má wo táwọn èèyàn bá ń sọ, máa dá ògo padà fún Ọlọ́run. Ẹ gbogbo ẹ olólùfẹ́ Àgbàlá Gabriel pátápátá, ó yẹ pín fún ẹbí, ẹ pín fún àwọn tán tẹ̀ mọ̀ pé àwọn ìfẹ́ gbọ́rọ̀ Àgbàlá Gabriel sí, inú wọn máa ń dùn láti gbọ́ ni. Gbogbo ẹni tí inú rẹ̀ ò dùn nítorí ẹ̀, inú wọn ò ní dùn títí láì. Gbogbo ẹni tí ó ń rí ọtí inú rẹ̀ ò dùn, may they remain in sorrow forever.
Àdúrà yẹn ò lè gbà á, àdúrà yẹn ò lè gbà. Àwọn kankan ń bẹ tó yẹ kó o sọ síwájú. Ìwọ tí wọ́n rí tó nínú àwọn èèyàn ò dùn sí ẹ, kí ló ṣe fún wọn?
Tí wọ́n nìkan lọ wà láyé ni? Irú àdúrà sì wò lè tó ń gbà yìí? Àdúrà yẹmọyẹmọ wo leléyìí? Gbogbo àwọn tó ń rí ẹ tínú wọn ò dùn. Kí ni ìwọ gangan ń ṣe tó check ara ẹ? Kí ni ìwà ẹ gangan? Kí ni ìwà tó ń wù? Kí ni àwọn ìwà tó ń wù tí wọn náà mọ̀ pé wà rere ló ń wù yìí? Àwọn ìwà wo ni wọ́n gangan wù tó mọ̀ wípé ìwà búburú leléyìí, ìwà ìkórìíra Ọlọ́run gangan leléyìí, ìwà ìkórìíra àwọn ọmọnìyàn leléyìí? Then àwọn tó yí ẹ ká gangan, check ìwà wọn. Ṣé bí wọ́n bá níwà tiẹ̀ mọ́ sáwọn tó yí ẹ ká ìgangan ọmọ kó ìdọ̀tí báwọ̀ gangan? Ìgbà míì ń bẹ nípa ẹ̀ ní proper management, àìlámójútó tó tọ́ tó péye, ìwà ọ̀gá lè dá ńgbà míì káwọn ọmọdé yìí máa kọ́ ẹ̀gbìn bá. Ìgbà míì ń bẹ ìwà ọ̀gá ọ̀dà, ìwà ọmọ sí ò ní dá. Ìgbà míì ń bẹ àwọn méjèèjì ó bàjẹ́, wọn pin ìpín bébí ẹ̀kọ́ yẹn gan wọn ò ní dá. Ìgbà míì ń bẹ àwọn méjèèjì ó sì dá. Wọ́n gangan tó ń sọ̀rọ̀ yìí, ronú, ronú ibi tí wọ́n gan tọ́tọ́tọ́tọ́ bàjẹ́ sí. Ronú kí ló dé táwọn èèyàn fi ń sọ̀rọ̀ rẹ, kí ló táwọn èèyàn fi ń pariwo rẹ last year, upper last year, kí ló tí wọ́n pariwo rẹ before tí Muyideen, kí ló dé tí wọ́n pariwo nígbà tí Muyideen ṣẹlẹ̀ tata everybody pariwo tá a dákẹ́? Kí ló táwọn èèyàn sọ̀rọ̀ rẹ mọ́? Kí ló dé tọ́rọ̀ rẹ tó wú jáde lórí ti sister Mọ́rẹ́níkejì yìí? Ṣé wọ́n lọ ń yín àwọn èèyàn jẹ ni àbí àbáwọn èèyàn ní yàn ọ jẹ? Ṣé wọ́n lọ ń ṣèkà fún wọn ni àbí àwọn ni ń ṣèkà fún ẹ? Sáwọn ni à ń bà ẹ jẹ́ ni àbí wọ́n lọ ń bà wọ́n jẹ́? Ṣé wọ́n lọ ń banú wọn jẹ́ ni àbí àwọn ni à ń ba ìwọ nínú jẹ́? Sáwọn ni wọ́n ń ṣe tí ọ̀dá sí wọn ni àbí wọ́n lọ ń ṣe tí ọ̀dá sí wọn? Wọ́n gan gbéra ẹ̀yẹ̀wò àti pásítọ̀, gbéra ẹ̀yẹ̀wò àwọn tó yí ẹ̀ka gan tó ń ṣe àmì ọ̀pọ̀. Ibi fídíò kan wà tí mo gbé jáde ní before eléyìí tó ṣàdúrà tí wọ́n sàmí, wọ́n lọ́sẹ̀ ń fọ́ọ̀sì wọn kí wọ́n sàmí. Táwọn rí pàdúrà tó ń ṣe yìí, eléyìí ọ̀tọ̀nà àmì àdúrà tó ń ṣe yìí wrong àdúrà ni. Ó rí pé wọn sàmí, wọ́n ló ń pé kí wọ́n sàmí sípá. So wọ́n gángan yẹra ẹ wò látòkè délẹ̀. Àá bí wọ́n gan bá jọ́ lọ́ọ̀ ni Ọlọ́run lọ́mọ tó bá tú wọlé ayé yìí, ẹ̀kọ́ bá tó ju bó ṣe wà yìí lọ ni. Dẹ̀rẹ̀ tí kòfin wà, òfin wà o, òfin wà o. Gbogbo tí ẹ̀ dẹ̀ ń ṣe kò sáṣe gbé, kò sáṣe gbé rárá. Wọ́n ń fẹ̀sùn kẹ́ lọ́tún, wọ́n ń fi ẹ̀sùn kẹ́ lọ́sì, wọ́n ń pariwo rẹ lọ́tún, wọ́n ń pariwo rẹ lọ́sì, wọ́n ń pariwo lókè, wọ́n ń pariwo sálẹ̀, wọ́n ń pariwo rẹ wájú, wọ́n ń pariwo rẹ lẹ́yìn, wọ́n ń pariwo rẹ láàrin. Ọ̀dẹ̀ ṣe bí ìgbà tó gbọ́. Ọ̀wá ń pòwe mọ́ gbogbo èèyàn, òun ṣépèlé gbogbo àwọn èèyàn tí ó ń sọ̀rọ̀ lórí ẹ, tí wọ́n ń tọ́ ẹ sọ́nà pé kó o jáde. Wọ́n náà jáde bọ́rọ̀ bá bá ṣe rí, jáde bọ́rọ̀ bá ṣe rí. Mo fi sọ pé ká máa tẹ̀lé wa lọ lẹ́sẹẹsẹ. Ǹjẹ́ nìyí gangan ready láti pé kó tiẹ̀ túbá lọ́wọ́ àwọn tọ́sẹ̀? Ǹjẹ́ nìyí gangan ready láti túbá lọ́wọ́ ọmọ aráyé? Ǹjẹ́ nìyí gan ready láti tún mistake rẹ̀ ṣe, kó ṣe correction rẹ̀? Gbogbo èèyàn kọ́ ló lè tẹ́ lọ́rùn tán lóòótọ́, but nítorí bá fẹ́ ṣe lóore, ṣe kó mọ́, ṣe kó tọ́, dẹ̀ ṣe kó clear, dẹ̀ kó àkòyàwó pẹ̀lú tó bá ń ṣe. Ntọ́ bá jẹ́ tiẹ̀, jẹ́ kó fojú hàn pé owó tó wọlé tèmi lélẹ́yìí. Ntọ́ bá jẹ́ tàwọn alárẹ̀ tó máa gbé sọ́dọ̀ rẹ̀, jẹ́ kó hàn pé tiwọn ni. Má fi ọgbà àlùmọ̀kọ́rẹ́ ń gbà lọ́wọ́ wọn. Má fi ìyá òsín bẹ́ẹ̀, bàbá òsín bẹ́ẹ̀, ẹ wà ara gabu ọmọ láàyè kan. Ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ níbi fídíò yìí. Àṣírí pásítọ̀ Àgbàlá Gabriel yìí tú gan bí fídíò yìí. Mo kọ́ fẹ́ gbé síwájú ká ẹ gbọ́rọ̀ ẹnu ẹ̀ náà. Tẹ bá gbọ́rọ̀ ẹnu ẹ̀ tẹ́ wàá gbé fídíò kan wá fún wa tó tó àṣírí arákùnrin yìí gidi, tó tó àṣírí ẹ̀ tí ò ní ṣe ránkọ́bọ̀, tí ò ní ṣe ránkọ́bọ̀, tó tó àṣírí ẹ̀ gidi níwọ̀n gbégbé wa fún wa, á fi tí ara wa gbọ́. Mo fi sọ wípé àbá ti rí lámọ̀ gbé wa, àní ṣàfikún àṣìní ṣàyọkúrò. Àdẹ̀ ṣe wá láti yẹ̀yẹ́ anybody, àṣẹ wá láti mú wálẹ̀ pé ògo ní ẹ̀kọ́ tí àti gbé kẹjá nílẹ̀ tọ́lọ́mọ ológo lòun wọ́n fẹ́ mú wálẹ̀ lẹ́pẹ́lẹ́ ní sọ́bí eléyìí náà. Ògo wo ló ní tẹ́tẹ́ nìkan ò tí ì ní rí ẹ? Ṣé wọ́n number one pastor ni? Ṣé wọ́n number one tẹ́pọ̀ lówó ju ọlọ́lá jù? Ṣé wọ́n lákọ̀ọ́kọ́ òǹṣẹ́ lákọ̀ọ́kọ́? Àwọn tó kọ́lé fún un ọgbà rẹ̀ sọ ní gbogbo wọn ti kú mbẹ́, wọ́n ti fi ẹ́lẹ̀ pẹ̀lú ilé tó kọ́ fún wọn. Sáwọn wọn wá ní ilé tí wọ́n lè gbé lọ ibi tí àníyàn wọn kọ́lé sí ò kọ́ síbẹ̀ fún wọn. Ẹni pa gbé fídíò kan jáde nípa àǹtí Ramata. Àǹtí Ramata nìkan lọ yarí mọ́ lọ pé rárá o, ilé tó ń kọ́ kù lábọ̀ ni ọ̀bọ̀n parí. Ó dẹ̀ lóhùn ò lè parí rẹ̀. Àǹtí Ramata dẹ̀ kó wájú ẹ̀ ẹ̀pín yẹn ní sense. Ìyẹn dúró lórí ẹsẹ̀ rẹ̀. Muyideen tijú, ìyá ìbejì ọmọ aráyé lè tijú, gbogbo àwọn tó ọ̀nà bàbá tí ó lè sọ bèbè tijú, gbogbo àwọn tó Ọlọ́run náà lọ́wọ́ tó tijú rẹ̀ rí pé ó kó wọn sínú ságo ni, ó kó wọn sínú kùkú ni. Kí lèrè wọn? Ẹni Muyideen tó kọ́lé síbẹ̀ yẹn sì tó nílé gbé kúrò mẹ́, millions of naira ìlọrun sí síbẹ̀ yẹn sì tí owó yẹn máa ń bẹ lọ́wọ́ ọmọ yẹn ní sí kò ní jẹ́yàn.
Wọ́n bá tiẹ̀ wá nánà kùnà tọ́nà nínú àpà inú òsì tó ti owó yẹn parẹ́, yọ mọ̀ wípé àtọwọ́ òun ló ti wá, yóò sì tún máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún lówó. Gbogbo àwọn tó dáwọ́ fún yìí sìn ọjọ́ wọn kábàámọ̀ náà. Kìí ṣe ilẹ̀, kìí ṣe orí ilẹ̀ rẹ wọ́n ní ọkọ́lé fún wọn sí, kó sórí ilẹ̀ rẹ, ṣùgbọ́n pọ̀lọ́ tiwọn náà sí ní táìmù yẹn. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ ẹnu ẹ̀ tán.
Anyone seeing you and being sad, gbogbo ẹni rí ọ tínú rí odò tínú rẹ̀ ń bàjẹ́, ah, ìkorò máa wọnú ilé wọn. Obìnrin ìwọ̀n mọ̀gbà tó ń jìyà ńgbà tó lọ́wọ́ á ń gbà fún ọ díẹ̀díẹ̀, wọ́n wá rojọ́ rẹ̀ kiri, ó dà wọ́n rojọ́ kú ni. Ọ̀tá rẹ̀ ó ṣẹ̀sín. Ẹni ń wò ọ́ tínú rẹ̀ ń bàjẹ́, ẹni ń wò ọ́ tínú rẹ̀ odò yóò gbé ọmọ sí. Ẹni ń wò ẹ́ tó ní àfikún okú ni, ọ̀dà Ọlọ́run rán wọn ṣẹ́ tí wọn ò ní dé. Ọlọ́run sọ̀tá rẹ̀ dájá. Bẹ́ẹ̀ ni ìwọ di àpáta, ọ̀tá rẹ̀ di ẹyin. Ìwọ di àpáta, ọ̀tá rẹ̀ di ẹyin. Nǹkan lọ́n ṣe ti kọjá bá a ṣe rò ó, bá a ṣe rí kọ́rè ní ọdún kìíní, bá a ṣe wà kọ́ ní lọ́dún kejì, bá a ṣe wà kọ́ ní ọdún kẹta, bá a ṣe wà kọ́ ní lọ́dún kẹrin, bá a ṣe wà kọ́ ní ọdún karùn-ún, bá a ṣe wà kọ́ ní last year, débi ọdún keje tó pé. Àgbàlá Gabriel Charity Foundation seventh year anniversary. Ẹ ṣí ẹ gbogbo ẹ lólùfẹ́ Àgbàlá Gabriel pátápátá lóṣogbo, ẹ rí àánú gbà, ẹ múra Àgbàlá Gabriel.
Ẹ wo gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, kọ̀ọ̀kan o. Nǹkan bá wù ẹ sọ nípa òun kọ̀ọ̀kan rárá. Fìlà mọ́ wo bẹ́ẹ̀ ní gébúdé, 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 mọ́ wo bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé kò rí tẹnì kankan rò, gbogbo ẹ̀sùn tẹ́ fi ń kàn yìí kò rí tẹnì kankan rò. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yìí sọba ká ẹ já máa wò ó, yóò padà túbà, inú rẹ̀ yóò padà rọ̀, yóò túbà. Then ẹ já tó tẹ̀lé díẹ̀, ẹ já tẹ̀lé wọn bá a gbọ́rọ̀ ẹnu ẹ̀ délẹ̀ kí wọ́n á gbé fídíò yẹn wá fún wa, á gbádùn fídíò yẹn o, yóò kọ́ wa lẹ́kọ̀ọ́ dáadáa.
Foundation anniversary kìí ṣe church anniversary o, foundation anniversary. Mo fẹ́ ká jọ ṣe June 4 la fẹ́ ṣe June 4. April la pè tẹ́lẹ̀ bẹ́ẹ̀ torí àwọn kan tá a ní lọ́nà nínú. So officially we are launching it out June 4. June 4 officially we are launching opposite Thursday àti Thursday and Friday ló gbọ́dọ̀ bá wọn.
Nígbà tí mo débẹ̀, wọ́n post fídíò yẹn within 24 hours.
Ilé ayé wọ̀nà ò ní bàjẹ́ o, ìjẹ́ mímu ò ní nira. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, wá jẹ́ ká farabalẹ̀, á gbọ́ wérewère, á gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹ̀rí kò máa sọ fún wa pé èmi ò ní gbé wá lábọ̀, ẹ̀kún dẹ́mdẹ́m máa gbé wá fún wa. Ẹ̀kún dẹ́m tí ọmọ ṣẹ́ táwọn arógbọ́n kọ́ ń bẹ̀, táyé láka ìmújáde ń bẹ̀, tá a fi máa bá ṣe rìnrìn àjò ilé ayé wa níbẹ̀ òun lèmi ń gbé jáde. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká fìdí lé nǹkan àbí ká fi nǹkan lédìí, káwá gbọ́rọ̀.
Post video yẹn within 24 hours tó ṣe first video yẹn, mo ti rí 2 million. So wọ́n wá rán, wọ́n assign ẹnìkan fún mi nípa ẹnìyẹn ni kí n máa fún ní report owó yẹn ṣe wọlé, and I was being truthful to them, torí pé mo fẹ́ nǹkan tó máa jẹ́ wípé wọ́n máa bínú wípé owó ń wọlé, mi ò ṣùtọ́ pẹ̀lú àwọn, mo ò fẹ́. So mo jẹ́wọ́ fún wọn bówó yẹn ṣe wọlé, iye báyìí ló ti wọlé, iye báyìí ló ti wọlé. So wọ́n máa rán bọ̀bọ́ yẹn wá bá mi ní pé èlò ló ti wọlé, máa fún ní fóònù mi, máa ní pé kó wò fúnra rẹ̀, kóun náà confirm á dẹ̀ rí. Ó máa ní ẹni pé first time yẹn ó dé, ó ní wọ́n sọ pé bọ́ọ̀sì ọmọ àti ló ń gbé àwọn èèyàn láti ìta wá sí church, ní pé wọ́n gbé ìra bọ́ọ̀sì méjèèjì. Lẹ́yìn yẹn, wọ́n tún ní pé oúnjẹ táwọn èèyàn máa ń jẹ ní every Sunday, ní pé kí n sponsor oúnjẹ yẹn. Èmi sọ pé ní expenses tó ní kọjá ₦100,000 ni. Wọ́n wá ní ara ní pé 850,000 tí wọ́n máa san.
Owó kí 850,000 yẹn kọ́ mi.
Wọ́n bá wọn máa fi ra fuel sínú bọ́ọ̀sì méjèèjì, àwọn dẹ̀ máa gbé oúnjẹ tó máa fún members ní every Sunday. Ẹ̀ka tí ọmọlọ́mọ.
Ṣé dandan ni káwọn mẹ́fà jẹun? Ṣe máa gbọ́ ẹ̀ sí gbọ́ kọ̀kọ́ ẹni sùn ẹ̀ṣẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ ń gbọ́.
Bàbá yẹn tí wàá padà wá bá mi dé ní pé kí n wá lọ dúpẹ́ lọ́wọ́ wọn, ní pé kí n envelope bíi 50,000, ní pé wọ́n lè máa fẹ́ gbà ó, ní pé bọ̀ kí n ṣàfi agídí mu fún wọn. Mo ní mo ti gbọ́. Àwùjọ cash 50,000, mo fi sínú envelope, wọ́n gbé mi lọ sọ́fíìsì wọn. Bàtà débẹ̀, mo lè dúpẹ́ lọ́wọ́ wọn and everything. Mo wá fún wọn ní envelope, wọn ní, "Àǹtí, kò yẹ kẹ́ tó máa ṣe wàhálà báyìí, owó tẹ̀sán yẹn náà, owó yẹn pọ̀, ẹ ṣe gan à kíní kan kíní kan à kíní kan kan pa ọgbà envelope yẹn lọ́wọ́ mi." Wọ́n máa bẹ̀rẹ̀ pé àwọn ò mọ̀ ń pa ẹ̀pọ̀, irọ́ ni. Àwọn kan tó máa yẹn wá láti wá bá mi.
Lẹ́yìn tí wọ́n gba ìyẹn tán, wọ́n lọ. Wọ́n tún dé, wọ́n ní pé ẹ ní pé wọ́n broke, ní pé wọ́n ní 150,000. Mo fún wọn. Wọ́n tún dé, wọ́n ní.
Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́ọ̀bá, mo fẹ́ kẹ́ ẹ máa de bí ẹ ṣe ń gbowó yẹn o, ẹ máa dé mọ́wọ́ o. Bí àǹtí yẹn ṣe ń sọ̀rọ̀ yẹn pé wọ́n gba iye báyìí, ó lọ fún iye báyìí, ẹ jẹ́ ká máa dé mọ́wọ́. Ṣé irọ́ wà ń bẹ̀ àbóòtọ́ ni? Ṣé tọ́ lẹ́rìí ni àbí ò lẹ́rìí? Mo fẹ́ ká tẹ̀lé fídíò yàrá.
Wọ́n tún dé, wọ́n ní pé ẹ ní pé wọ́n broke, ní pé wọ́n ní 150,000. Mo fún wọn. Wọ́n tún dé, wọ́n ní pé.
Ẹ jẹ́ á tún bẹ̀rẹ̀ ká lè gbádùn ẹ̀ dáadáa.
Especially we are not over Thursday. Àti Thursday and Friday ló wẹ́rẹ́ bá wọn.
Nígbà tí mo débẹ̀, wọ́n post video yẹn. Within 24 hours wọ́n ṣe first video yẹn, mo ti rí 2 million. So àwọn arán wọ́n assign ẹnìkan fún mi nígbà yẹn ni kí n máa fún ní report bówó yẹn ṣe wọlé, and I was being truthful to them, torí pé mo fẹ́ nǹkan tó máa jẹ́ wípé wọ́n máa máa bínú wípé owó ń wọlé, mi ò ṣetán pẹ̀lú àwọn, mo ò fẹ́. So mo ń jẹ́wọ́ fún wọn bówó yẹn ṣe wọlé, iye báyìí ló ti wọlé, iye báyìí ló ti wọlé. Tí wọ́n máa rán bọ̀bọ́ yẹn wá bá mi nígbè yẹn, màá fún ní fóònù mi, màá ní pé kó wò fúnra rẹ̀, fóònù náà confirm á dẹ̀ rí. Ó máa ní ẹ ní pé first time yẹn ó kọ́ ó dé, ó ní wọ́n sọ pé bọ́ọ̀sì wọn àfi ló ń gbé àwọn èèyàn láti ìta wá sí church, ní pé wọ́n lé ìyẹn bọ́ọ̀sì méjèèjì ìyẹn. Wọ́n tún ní pé oúnjẹ táwọn èèyàn máa ń jẹ ní every Sunday, ní pé kí n sponsor oúnjẹ yẹn. Èmi sọ pé ní expenses tó ní kọjá ₦100,000 ni. Wọ́n wá ní ara ní pé 850,000 tí mo máa san.
Owó kí 850,000 yẹn kọ́ mi.
Wọ́n bá wọn máa fi ra fuel sínú bọ́ọ̀sì méjèèjì, àwọn lè máa gbé oúnjẹ tó máa fún members ní every Sunday. Ẹ̀ka tí pọ̀mọ́lọ́wọ́.
Ṣé dandan ni káwọn mẹ́fà jẹun? Ṣe máa gbọ́ ẹ̀ sí gbọ́ kọ̀kọ́ ẹni sùn ẹ̀ṣẹ̀ máa gbọ́ lọ. Ń gbọ́.
Bàbá yẹn tí wọ́n padà wá bá mi dé ní pé kí n wá lọ dúpẹ́ lọ́wọ́ wọn, ní pé kí n lè envelope bíi 50,000, ní pé wọ́n lè máa fẹ́ gbà ní pé kò kí n ṣàfi agídí mu fún wọn. Mo ní mo ti gbọ́. Àwùjọ cash 50,000, mo fi sínú envelope. Wọ́n gbé mi lọ sọ́fíìsì wọn. Bàtà débẹ̀, mo lè dúpẹ́ lọ́wọ́ wọn and everything. Mo wá fún wọn ní envelope. Wọn ní, "Àǹtí, kò yẹ kẹ́ tó máa ṣe wàhálà báyìí, owó tẹ̀sán yẹn náà, àwọn yẹn pọ̀, ẹ ṣe gan kíní kan kíní kan kíní kan kan pa gba envelope yẹn lọ́wọ́ mi." Wọ́n máa bẹ̀rẹ̀ pé àwọn ò mọ̀ ń pa ẹ̀pọ̀, irọ́ ni. Àwọn kan tó àwọn fífi wá láti wá bá mi. Lẹ́yìn tí wọ́n gba ìyẹn tán, wọ́n lọ. Wọ́n tún dé, wọ́n ní pé ẹ ní pé wọ́n broke, ní pé wọ́n ní 150,000. Mo fún wọn. Wọ́n tún dé, wọ́n ní pé wọ́n ṣe ẹ̀ káwọn arúgbó Ìyá Gabriel lọ broke, wọ́n rán bọ̀bọ̀ yẹn wá bá mi káwọn.
Kò sábà láti pẹ̀lú Ṣé àwọn akẹ́kọ̀ọ́ broke kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀jẹ̀ bá mi kò ṣe bàbá yẹn kíkẹ́ ló wá sọ mẹ́gbàá wá?
Òun ló ń sọ, òun ló máa ń rán wá bá mi. Nǹkan tó bá dẹ̀ mọ́ wá kó wá ṣe ló ń ṣe. Wọ́n tún ní pé káwọn àwọn arúgbó kọ́ wá ṣe prayer fún mi, ní pé kọ́ fi irun funfun wọn kọ́ fi ṣàdúrà fún mi. Mo fáwọn yẹn ní 16,000. Àwọn yẹn tiẹ̀ ṣiṣẹ́ ń gbọ́ ní pé òkè yẹn ṣì normal. Mo fún wọn ní 16,000. Àwọn 16 ni wọ́n fi wọ́n mú 1,000 láàrin ara wọn. Lẹ́yìn yẹn, wọ́n tún dé, wọ́n tún sọ pé ẹ ní pé àwọn fẹ́ lọ ẹ ẹ nígbà gbàdá Gabriel fẹ́ lọ bí wọ́n ní di fuel sínú mọ́tò wọn, 70,000, mo fún wọn. Wọ́n tún lọ sí program Prophet Taiwo Òjó lọ́jọ́ kan. Wọ́n pè mí lórí fóònù ní pé àwọn ní ìdọ́jọ́ yẹn gan, bedroom ni mo wà, lọ́n pè mí lọ pè mí bọ̀. Fóònù tèmi dẹ̀ wà níbi tí mo máa ti ń sùn. Wọ́n máa pe nọ́mbà security pé kí security wọn wá gbé fóònù fún yín nínú bedroom, ní pé kí n send 250,000 urgent, nígbà wọn wà ní program Prophet Taiwo Òjó, àwọn nílò owó yẹn very urgent. Mo ṣáà send 250 yẹn sí wọn nígbà tí mo wẹ̀ tán. The following day ṣá, lọ́jọ́ kẹta, wọ́n tún pè, wọ́n tún ní pé yẹn ní pé kí n yá wọn ní 600,000, àwọn máa dá padà fún yín táwọn bá dé títí alẹ́. Kíní kan níta ṣé mo pé báwo ni ẹ ṣe máa ní pé kí n yá yín lówó tí màá wá tẹ máa wá dá padà tí màá tún wá gbà lọ́wọ́ yín? But even at that one, lẹ́yìn tí mo send 600,000 yẹn, but you didn't even say anything, you didn't even mention the pé láti ẹ̀fẹ́ yìí ní refund àbí ìkọ̀kọ̀, kò sí nǹkan tó jọ. Wọn ò fún mi ní refund, wọn ò fún mi ní anything. Wọ́n ṣáà gba owó yẹn, wọ́n gbà lọ, wọ́n gbà lọ. Ibi tí inú tí wá bí mi jù, mo wá fẹ́ lọ fún appointment ní Babcock, torí Babcock ni mo ń lò ní Ìlíṣàn. So mo wá sọ fún wọn ní pé mo fẹ́ lọ sí hospital, ní pé mo ní appointment ní hospital, mo dẹ̀ fẹ́ ṣe àwọn test kọ̀ọ̀kan tí dókítà níbi kì í ṣe, ní pé sísè owó díẹ̀ ti wà lọ́wọ́ mi, pé kí n kúkú ṣe àwọn test yẹn wọ́n ṣàfọ̀rọ̀. Wọ́n wá lókè pé àwọn máa tẹ̀lé mi, àwọn máa ṣe fídíò, pé táwọn bá ṣe fídíò yẹn, àwọn máa post fídíò yẹn sórí page àwọn máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo wà ní hospital, ní pé kí donation yẹn máa sọ, káwọn èèyàn sì máa help lọ. Mo lẹ̀ ní mo ti gbọ́. Wọ́n ní mọ́tò mẹ́ta làwọn máa gbé lọ, mọ́tò títa wọn, mọ́tò táwọn protocol máa ń gbé, then èmi àtàbúrò mi tó dúró tì mí, a máa wọ church bus. Wọ́n ní mi ni mo máa fuel mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wọ́n gba 500,000 lọ́wọ́ mi fowó fuel. Ọjọ́ yẹn mo sun ẹkún láti àárọ̀ dalẹ́ nínú ìwò jẹun, mo lè ṣe nǹkan fún bàbá mi ló gbóná tí mo ń ké ní pé kí ló dé, pé gbogbo ẹ fún mi, gbogbo ẹ ti gbà padà tán yìí, èló ló kù lọ́wọ́ mi? Mo ṣáà ń sunkún lọ́jọ́ yẹn. Àwọn ọmọ pásítọ̀ wọn kọ̀ọ̀kan wá bá mi pé kí ló ṣe mí tí mò ń ké, kí ló ṣe mí tí mò ń ké. Kò ṣeé sọ síta ní pé wọ́n fi ọ̀rẹ́ rú gbowó lọ́wọ́ mi. Gbogbo àwọn tí wọ́n bá wà ń bẹ̀ tí wọ́n súnmọ́ mi, àwọn tó sùn sí mi, láìpẹ́ dé ẹni sọ́dọ̀ títì mi, wọ́n ní kọ́ kúrò mẹ́, wọn ò jẹ́ kí anybody súnmọ́ mi, wọn ò gbà kẹ́ni kọ̀ọ̀kan súnmọ́ mi. Wọ́n ní.
Ẹgbọ́n àárín yẹn o, gbà tí wọ́n han obìnrin ilé mọ̀ tẹ́ ń gbowó kíkankíkan lọ́wọ́ ẹ̀, tí wọ́n ń gbowó lójú méjèèjì, tí wọ́n ń gbà léra wọn dáadáa, wọn ò wá bẹ́ẹ̀ kóbìnrin yọ connect mọ́ ẹnì kankan tí wọ́n jọ wá, tí wọ́n jọ pàdé ńbẹ̀.
Wọn àfẹ́ kẹ́nìkan kan súnmọ́ débi kóbìnrin ọmọ sọ tí ń ṣẹlẹ̀ fún wọn. Wọn á clear gbogbo àwọn èèyàn kú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọn láwọn kan máa ń chájì fóònù lẹ́gbẹ̀ẹ́ odò òun, wọn ni wọ́n lé gbogbo wọn. Àwọn tọ́rẹ̀ náà tí wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n lé wọn sẹ́yìn. Tó wọn á jẹ́ kó nìkan dádú gàbádá tẹ́ pé òun nìkan ní ọmọ dánú rẹ̀ rò, kò ní rẹ́ ọ̀rọ̀ sọ fẹ́ anybody. Wọ́n á monitor rẹ̀. Ẹ̀já tẹ̀síwájú.
Ọjọ́ yẹn mo sun ẹkún láti àárọ̀ dalẹ́ ní mi ò jẹun, mo lè ṣe kọ́kọ́ bàbá mi ló gbóná tí mo ké ní pé kí ló dé pé gbogbo ẹ fún mi, gbogbo ẹ ti gbà padà tán yìí, èló ló kù lọ́wọ́ mi? Mo ṣáà ń sunkún lọ́jọ́ yẹn. Àwọn ọmọ pásítọ̀ wọn kọ̀ọ̀kan wá bá mi pé kí ló ṣe mí tí mò ń ké, kí ló ṣe mí tí mò ń ké. Kò ṣeé sọ síta ní pé wọ́n fi ọ̀rẹ́ rú gbowó lọ́wọ́ mi. Gbogbo àwọn tí wọ́n bá wà ń bẹ̀ tí wọ́n súnmọ́ mi, àwọn tó sùn sí mi láì tó dé ẹni sọ́dọ̀ títì mi, wọ́n ní kọ́ kúrò ń bẹ̀, wọn ò jẹ́ anybody súnmọ́ mi, wọn ò bá kẹ́ni kọ̀ọ̀kan súnmọ́ mi. Wọ́n ní mi ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ kọ̀ọ̀rẹ́, mi ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Olúwa mi ò nífẹ̀ẹ́ sí, olúwa mi ò mọ̀ sọ̀rọ̀ ni tọ́ba bẹ́ẹ̀ ní báyìí lọ́dọ̀ rẹ, wọ́n mọ̀ sọ̀rọ̀ ní pé ṣe lòun kúrò jọ, wọn ò láì kéèsì yẹn. Wọ́n tún fi èèyàn ṣọ, wọ́n fi màmá bàbá ìṣọ́ pé màmá yóò gbọ́dọ̀ bá anybody ṣe anything níbẹ̀. Gbogbo àwọn tó máa ń charge phone níbi ẹgbẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ mi sọ́kẹ́tì wa, wọ́n stop everybody níbẹ̀, ní kọ̀ọ̀kan gbọ́dọ̀ charge phone níbẹ̀ mọ́, wọn ò gbọ́dọ̀ rẹ́ anybody. Mi ò ní máa sọ fún wọn bí wọ́n ṣe ń gbà. Mo ṣàkàmọ́ra. Bá 500,000 lọ́wọ́ mi, owó fún ọ̀tọ̀. Àwa fẹ́ lọ sí Babcock, mọ́tò mẹ́ta wọ́n ti promise nípa àwọn àgbẹ̀ lọ ẹ̀rọ ta fẹ́ lọ, mọ́tò méjì lọ gbé. Mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀kọ́ lára àwọn pásítọ̀ yẹn ni pé kí ni reason ẹ ṣe gbé mọ́tò méjì bí mọ́tò mẹ́ta lọ́wọ́ mi, owó fún ọ̀tọ̀. Àwa fẹ́ lọ sí Babcock, mọ́tò mẹ́ta wọ́n ti promise nípa àwọn àgbẹ̀ lọ ẹ̀rọ ta fẹ́ lọ, mọ́tò méjì lọ gbé. Mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀kọ́ lára àwọn pásítọ̀ yẹn ni pé kí ni reason ẹ ṣe gbé mọ́tò méjì bí mọ́tò mẹ́ta lẹ gbà lọ ní ẹgbà fún ẹ̀ lọ́wọ́ mi? And before that time, wọ́n ti rán bọ̀bọ̀ yẹn wá bá mi like a week before ní pé Àgbàlá Gabriel fẹ́ ra táyà sẹ́sẹ̀ mọ́tò wọn. Wọ́n ní ìdí owó pé ní fún wọn lówó ní pé kó fi ra táyà sẹ́sẹ̀ mọ́tò, ní pé olúwa mi broke, wọn kì í béèrè owó lọ́wọ́ members báyìí, but wọ́n broke gan ni this time around. Mo ní òkè, èlò ló ń ta táyà? Ọjọ́ tí mo sọ yìí, 700,000 lọ́gbà lọ́wọ́ mi fowó táyà.
Irọ́ ni tó sọ.
700,000 ni wọ́n gbà. Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́ o? Gbogbo ẹ̀.
Wọ́n lè lọ pásítọ̀ yìí ní pé ṣe bí mọ́tò mẹ́ta lẹ fẹ́ gbé, báwo ló ṣe wá di mọ́tò méjì báyìí? Pásítọ̀ yẹn wá ní ẹ ní pé mọ́tò táwọn protocol máa ń gbé yẹn tó yẹ káwọn wọ̀, ní pé táyà mọ́tò yẹn ò dáa. Mo ní ṣe ti gba 700,000 lọ́wọ́ mi ní last week tẹ́lẹ̀ fẹ́ fi ra táyà tuntun sẹ́sẹ̀ mọ́tò yẹn. Wọ́n wá ní ẹ ní pé àwọn ará táyà tuntun mẹ́rin bọ̀, àwọn change méjì sẹ́sẹ̀ mọ́tò yẹn, méjì tó kù àwọn kó sẹ́sẹ̀ bọ́ọ̀sì yẹn tá fẹ́ gbé lọ. Mo ní mo ti gbọ́, mo ò sọ kankan. Àwọn adé hospital tán, adé ta fẹ́ ṣe test, àṣẹ test alákọ̀ọ́kọ́, àkúrò mi àlọ́ ṣe test ẹlẹ́ẹ̀kejì. Wọ́n wá dá mi dúró níbẹ̀, wọn tètè dá mi lóhùn. So mo ṣáà lie down síbẹ̀, mo ṣáà ronú, mo ń mo faṣọ bojú, mo ń ké lábẹ́ aṣọ yẹn. Ibi tí mo ti ń sunkún, ibẹ̀ lọ́tún ti rán ẹni yẹn wá bá mi again ní pé kó sọ fún mi ní pé èmi mo máa sponsor oúnjẹ tí àwọn tó tèmi ní máa jẹ. Ni mo ní wọ́n tètè ya gbàwẹ̀ o. Mo ní ṣèbí pásítọ̀ ní gbogbo yẹn lè máa wẹ́ káwé máa ti mọ́ yín lára. Mo ní tètè ya gbàwẹ̀ torí ₦1 èmi ò ní o. Lọ́ba ní ẹkùn pé mi ò lè sọ báyẹn, ṣùgbọ́n àwọn èmi làwọn gbé àwọn dìde ní pé normal normal táwọn bá wọ vest foundation Àgbàlá Gabriel yìí kúrò ní.
Very wise. Ẹni tí ẹ bá bá mi sọ sí, ẹ máa bọ̀ lórí live mi kí wá defend church. Anything tẹ bá fẹ́ bá mi sọ nísìnyí, mi ò ṣe bá kábọ̀ ṣe bí ayé ní kámẹ́rà mọ́, mi ò ṣe call mọ́. Anything tẹ bá fẹ́ bá mi sọ, come to my live stream and defend your church. Come and defend your pastor. Má first message pa mi, continue.
Nípa yìí náà ló wá bá mi ò ní pé tí àwọn bá wọ polo foundation Àgbàlá Gabriel yẹn, àwọn bá fẹ́ wọ tẹ́lẹ̀ yàn jáde, ó ní iye táwọn máa gbà lọ́wọ́ ẹni yẹn nínú church premises, fáwọn tó bọ́ tàbí àwọn àti gba owó yẹn lọ́wọ́ ẹni yẹn. Ní pé so owó oúnjẹ tó ní pé kí n san yẹn, pé kò kì í ṣe pé bí àwọn fẹ́ gbà mí, ní pé èmi right mi ni láti fún àwọn ní owó oúnjẹ. Òun wá lókè, mo ti gbọ́. Èèlò ni ẹ fẹ́ fi jẹun? Èèlò ẹ fi jẹun? Kò sáà lè kọjá bí 20,000. Eléyìí rárá o, ní pé 100,000 àwọn máa gbà lọ́wọ́ mi fún oúnjẹ. Bọ́yì takú lé mi lórí ní bákọ́ọ̀kì lọ́jọ́ yẹn tó sá fún lé mi lórí pé 100K làwọn máa gbà. Mo ò ní choice, ṣe mo ní láti fún wọn ní owó yẹn. Mo ń sunkún sunkún sunkún, wọn ṣe ojú mi. Gbàtà wá ṣe test yẹn tó fẹ́ gbé mi padà sínú mọ́tò, Àgbàlá Gabriel wá pè wọ́n wá ní àǹtí ẹgbọ́n wọn lẹ́yìn lẹ́tún fún. Mo ò ní choice, ṣe mo ní láti fún wọn ní owó yẹn. Mo ń sunkún sunkún sunkún, wọn ṣe ojú mi. Gbàtà wá ṣe test yẹn tó fẹ́ gbé mi padà sínú mọ́tò, Àgbàlá Gabriel wá pè wọ́n wá ní àǹtí ẹgbọ́n wọn lẹ́yìn lẹ́tún fún wọn ní owó oúnjẹ, òye lẹ́tún máa ṣe gbogbo ìnáwó yẹn, owó yẹn ti ṣe kí ẹ ti try gan, ẹ ti náwó gan kíní kan.
Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rí ẹ̀wọ̀n tí wọ́n ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn o, ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ o, òní ń fún wọn ní ọ̀dà gbogbo tí wọ́n ń ṣe yẹn láì jẹ́ kó bá fún wọn ní ọ̀dà wọn tó bẹ́ẹ̀. Wọ́n à tó bẹ́ẹ̀ kí wọ́n kọ́ máa sí kọ́ máa gbó lọ́wọ́ obìnrin yẹn. Tẹ́ bá wá gbọ́ owó tán, wọ́n wá pé wọn nígbà tí ọmọ kankan gbà tẹ́ sọ pé àǹtí yẹn ló fún àwọn wílí lè fáwọn òtí ẹ̀ béèrè. Ẹ wò yálà yọgbọ́n, ẹ wo tó ṣẹlẹ̀. Ọlọ́mọdé aníṣòro o, Ọlọ́run kó má fi ṣara wa gbé, kó má fi gbé wa dé. Mọ́jà arógun àtìmọ́lé ìwọ lọ́rọ̀ ọba. Ẹni tíjà ò sì bá nípe ẹ̀ lọ́kùnrin, ẹni tíjà ò bá nípe ẹ̀ lọ́kùnrin, mo kó bàrà mo yà bìrí yẹn níbi tí ọ̀pẹ sí ni. Béèyàn bá níbi tí ọ̀pẹ sí, yóò forí rọ́ ọ, ó máa forí rọ́ ọ. Ó jọ bí eré ní kì í ṣeré, ó jọ bí àwàdà ní iṣẹ́ kì í ṣàwàdà, kì í ṣàwàdà rárá o. Ìtẹ́nìkan ń sunkún fún tó ń sunkún, àkàdé ń gbà pẹ̀lú ẹ̀rín pẹ̀lú ọ̀yàyà, wọ́n ń gbà.
Pẹ̀lú ọ̀yàyà tí ẹ bá wá gbà tán, wọ́n wá pe ọ̀gá wọn pé àwọn ti gbà ẹ báyìí. Ọ̀gá wa pè wọ́n pè pé, ah, kí ló tó ń fún ẹ níye báyìí? Kí ló tó ń fún ẹ lówó? Láyìlá ilẹ̀ ìlà. Ìgbà táwọn ọmọọṣẹ́ pe òun, kí ló dé tó wọ́n ọ̀dà wọn pé ẹ dá padà fún, kò ní da fún yín, ẹ dá padà fún tálíkà gbó lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ń tẹ́ ẹni tó dáa tó rẹ̀ tó báyẹn tó wà lórí bẹ́ẹ̀ tí ò lè rìn, tí wọ́n lẹ́sẹ̀ ti ń gan, gbogbo ẹ̀yìn ẹ̀ ti bàjẹ́. Tẹ́ ń gbàdúrà wípé kọ́lọ̀ ń jẹ́ kó tètè rí sọ́jì yẹn ṣe kọ́ bọ́ sáyé padà. Lẹ́wọ́n ń gbó lọ́wọ́ rẹ̀ yọ jàgbé báyẹn dáwọ́ yẹn padà. Ẹni ẹ bá tó bí rẹ ní kókó gbó lọ́wọ́ rẹ̀. Tí a bá wá gba gbogbo owó tán, wọ́n wà á pè ní pé á yọ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé àti ẹ̀ máa ṣe gan, ẹ máa ṣe gan tó fún wa lówó. Òun ló dẹ̀ ọ̀dà fowó yẹn. Tí wọ́n bá dẹ̀ san owó yẹn pé àwọn ẹ̀dá rẹ̀ mẹ́, anything can happen. Ẹ̀rọ dẹ̀ máa bá tí yìí, kò lè dìde, kò lè rìn, kò sí tútù ò lè fi pa. Ojú ọlọ́mọ tó nìyẹn o, ọlọ́mọdé àṣírí o. Ẹni tó lóun ọ̀sánú wa tá a wà lákàtà rẹ̀, ọlọ́mọ má jò change ẹ̀ mọ́ wa lọ́wọ́, má jẹ́ kó change ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ dẹ̀ rí i pé nípìnlẹ̀ ẹ bá wà ń fìlò tàbí sẹ́yìn pé ẹni tá à ń tì wá pẹ̀lú rẹ̀, wọ́n ní ó ti jà pẹ̀lú àǹtí pàǹtí ìtùlọ àti ìgbọ́ message yẹn lẹ́nu àǹtí yìí. Mo sì wá information lórí yẹn. Kí ló mú tí ẹni tó tẹ̀lé àǹtí wá, àbúrò rẹ̀ àbẹ́gbọ́n rẹ̀ tí wọ́n ní ń tọ́jú rẹ̀, tí ń bá káàkiri, kí ló dé tí ó fi kúrò ní Àgbàlá Gabriel? Mo sì ń ṣe ìwádìí lórí ìyẹn náà, kọ́lọ̀ jẹ́ kí n rí fídíò rẹ̀. Tí n bá rí, màá gbé wá. Ẹ rí i pé wọ́n ti já àǹtí yìí kúrò, wọ́n ti já àwọn tó tẹ̀lé wá kúrò lẹ́yìn lójú pàǹtí nìkan. Àǹtí yóò rojọ́ pé àbúrò òun wà ń bẹ̀, ẹ̀gbọ́n òun wà ń bẹ̀, òun nìkan ní báyìí, sódà wọ́n á rí i fún lọ́rùn mọ́lẹ̀ dáadáa, kò ní sẹ́nì kankan tí ó sọ̀rọ̀. La ilaha illallah rasulullah wasallam. Ẹ̀wọ̀n táyé lọ, ibi èèyàn wá ro kàn sí pé òtítọ́ àtòdodo wà ń bẹ̀, ẹ̀wọ̀n tí àti ìbápàdé bẹ̀, ẹ̀wọ̀n tó ń bá pàdé ìlà fi ń sọ fúnra wa wípé kò yí sí, kò yí sí. Kọ́lọ́n kọ́ sànù wa, kọ́lọ́n kó kún àǹtí yìí, kọ́lọ́n jẹ́ kí orí rẹ̀ lọ́wọ́ kókó lè dìde padà. Àwa tí ọ̀wá náà lọ́mọ ẹ̀jẹ̀ kọ́rẹ̀ wá.
Ṣe gbogbo ìnáwó yẹn, owó yẹn ti ṣe kílé, ẹ ti try gan, ẹ ti náwó gan, kílé kan ní owó tó ti pé irọ́ dẹ̀ ni àwọn ọlọ́run wọn wá o. Mo wá ní, "Daddy, ebi ń pa wọn ní ẹjẹ́ ọjẹ́." Response tí mo fún wọn nìyẹn. Mo ní ebi ń pa wọn ní ẹjẹ́ ọjẹ́. Mo ní àwọn kan ṣe máa dáwọ́ oúnjẹ tèmi kan máa jẹ lọ́sàn-án fún mi, torí èmi kò tí lówó tí máa fi jẹ.
Olóyìn bá tún ẹ̀yìn
So gbogbo ọkàn tèmi tẹ̀lé pé bí àwọn tẹ̀ wà nínú premises yẹn gan lọ́wọ́ nígbà kó wọ́n sọ mí sí pé wọ́n ti jáde yẹn, Àgbàlá Gabriel, pé wọ́n ti jáde mọ́ alókè. Tó ta ló ṣe tán. Bẹ́ẹ̀ ni.
Ọmọ burúkú tó ń tẹ̀lé.
Gbàtà jẹ ṣe tán, adúró dé wọn, dúró dé wọn, dúró dé wọn. Gbàtà rí wọn, àwa wá kúrò ní Ìbàdàn tiwa, bàbá fi wá lọ sí ẹ akúrò ní Ìlíṣàn la fi lọ sí Ìbàdàn ní titiwa. So bàtà jẹ délé, wọn ò bá mi sọ ẹni tí wọn tẹ mẹ́nu bá wọn ṣe kọ́kọ́. Èmi náà dẹ́ wòran àwọn test tí mo ṣe yẹn, wọ́n ní 2 weeks ló máa take kó tó jáde. So week tí mo lọ yẹn, week náà làwọn test yẹn wá jáde. Wọ́n yẹ message mi pé àwọn result yẹn ti ready. Mo wá sọ fún wọn pé result ti ready o, ní pé next week Tuesday mo máa padà sí hospital, máa lọ ní doctor so that wọ́n máa lè fix date fún surgery. Then màá lè mọ bí mo tún ṣe máa hustle láti wá balance owó yẹn kankan báyìí. Wọ́n láwọn ti gbọ́. So mo wá sọ pé ẹ má wulẹ̀ rán èrò tẹ̀lé mi this time around, torí pé mo ò ní 500,000 owó epo àti 100,000 tí màá tún kólé fowó oúnjẹ. Níbi ẹ kàn mú èèyàn méjì ọ̀ mẹ́ta tó lè gbé mi láti inú mọ́tò, gbé mi dé inú ibi tí màá ti rí dókítà, ó tán. Wọ́n lẹ̀ lókè, àwọn ti gbọ́. Mo wá ní òkè, wọ́n wá ní pé màá sanwó epo. Mo ní mo ti gbọ́. Èlò lówó fún ẹ lọ́lọ́lọ́dé ni wọ́n bá ní 200,000 lówó fún ẹ. Mo bá ní a láti bíbá yìí sí ìlísàn, 200,000, owó yìí ti pọ̀ jù. Ẹbí pé ẹ̀dẹ̀ ṣàánú mi pé mi ì lágbára owó tẹ̀yìn pé owó tí mo wá yìí kò tí ì pé nígbà tó fẹ́ gba 200,000. Mo ṣáà ní wọ́n gbé mi lọ sọ́fíìsì Àgbàlá Gabriel pé kí lọ́ọ́ bá fún ara mi pé kí n bẹ̀. Wọ́n ṣàgbé mi, mo dé ọ́fíìsì wọn. Mo bá ní àmúyẹ́ daddy, mo wá rí ẹni sà. Wọ́n ní pé mo ní mo fẹ́ lọ sọ́fíìsì ọjọ́ Tuesday. Wọ́n lẹ́nu pé kí n tún sọ 200,000 owó epo. Mo ní owó pọ̀ lọ́wọ́ mi, mo ní owó mi kò tí ì pé owó sọ́jú tí mo fẹ́ ṣe. Mo ní ẹ̀ àǹtí, mi ò mọ kọ́kọ́ ń pa ẹ̀, mo bọ́ ṣe ń repo wọn, mi ì mọ bọ́ ṣe ń ṣe tó tẹ́lẹ̀ lọ ṣe wá gbé yín dìde. Àwọn mọ́tò wọn wà bẹ́ẹ̀, àwọn pásítọ̀ wọn wà bẹ́ẹ̀, driver tó wa mọ́tò náà wà lórí ìdúró. Àwọn nígbà driver ó yẹ 100,000 yẹn náà lè torí epo wà lọ àtàbà bíbò. Mo ṣàmọ̀ pé mọ́tò ṣọ́ọ̀ṣì máa ń jẹpo, àmọ́ mi mọ́ iye tó máa ń repo sínú rẹ̀, mi mọ́ bọ́ sí wọ́n ṣe. Ẹ wò, wàhálà yín gan pọ̀ jàre. Ẹgbẹ́ rẹ̀ tí wàá gbé yẹn lẹ́yìn dìde ìyẹn ò tó nǹkan kan. Ó yẹ kó ẹgbọ́n driver, ẹgbọ́n pásítọ̀, ó yẹ kó lè tó. Ẹ wò, ẹ má jọra yín lẹ́nu ìdè àti ẹlọ́jọ́ kò tí ẹ má jọra yín lẹ́nu àbúrò láti ẹ ṣe sàbójútó lọ́wọ́ yín. Olórí pé mi ò lè kúnlẹ̀, mi bá ní kí kúnlẹ̀ kí n kí kọ̀kọ̀. Mo ṣàfihàn ṣàwádà. Wọ́n lẹ́yìn pé kọ́ gbé mi padà. Wọ́n lè ṣe padà, wọ́n gbé mi padà sí ibi tí mo sùn. So bàtà ṣe gbé mi padà sí ibi tí mo sùn sí, kò ju bí 2 minutes lọ, bí driver ṣe dé nìyẹn, ló bá bá mi ní pé 100,000 tẹ̀sán yẹn kò lè tó o, ní pé last week táwọn fẹ́ lọ, ní pé àwọn ti ra, àwọn ra epo 150, àwọn service mọ́tò yẹn, àwọn lè ra oil sí, ó jẹ́ 198,000. Ní pé táwọn bá tún máa lọ ní ọ̀la náà, àwọn máa ra epo 150, àwọn máa tún service mọ́tò, àwọn máa ra oil, service àti oil yẹn 48,000 pẹ̀lú epo 150, ó jẹ́ 198. Ní pé so 100,000 yẹn kò lè tó. Mo kàn ní, ah, kò sí wàhálà, mo ti gbọ́. Account ta ni kí n send owó sí?
Wọ́n wá ní pé kí n send sí account Àgbàlá, ìkan ní kí n má send sílẹ̀, kí n send sí account PA. Ìkan ní wọ́n ṣáà ń takò ara wọn. Ìgbà tó ṣàyà, wọ́n ṣáà ní kí n send sí account PA.
Ẹ wo àárín yẹn o, wọ́n lè láwọn ògbówó àti ìgbọ́rọ̀ gidi lẹ́nu wọ́n sì báyìí o. Account tó wà lọ́wọ́ àǹtí ń ṣe ọ̀kan, kì í ṣe méjì, kò kì í ṣe mẹ́ta. Account mẹ́ta lẹ́ti dárúkọ ní báyìí. Wọ́n dárúkọ Àgbàlá onínò, PA onínò, wọ́n tó dápọ̀ ẹnìkan onínò. Account at least mẹ́ta ló ti wà lọ́wọ́ rẹ̀ tí ń send owó sí already. Ẹ̀wà nìyẹn, ọlọ́mọdé àfọwọ́ o.
Ìyẹn wọ́n dẹ̀ lọ. Nígbà tí wọ́n lọ tán, kò ju bí 20 minutes, wọ́n tún ṣe rán ay bàbá mi again nìyẹn, ní pé bó ṣe dé, ó jókòó, ní pé òun fẹ́ rí mi. Mo ní mò ń gbọ́. Kò wá sọ̀rọ̀ mọ́, mo lè ń tẹ fóònù lọ. Ìkan àwọn pásítọ̀ ìwà dé, ló bá ní ṣé o ti jíṣẹ́ tọ́rọ ẹ fún péjì? Ìyẹn lòun ti jíṣẹ́ o, ní pé òun mọ bóun ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀. Máa yẹ bá ní pé ṣé òun lọ ránṣẹ́ ṣe bí wọ́n lọ ránṣẹ́? Máa yẹ bá kúrò, ó lọ. Ìwà yẹn ṣáà tẹ fóònù lọ, èmi náà tẹ fóònù, kò sọ̀rọ̀. Máa yẹn tún padà wálé lẹ́ẹ̀kejì, ní pé ṣó ti sọ fún ìwé lòun ti sọ fún mi sẹ́kọ̀ òun kò ṣe ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn. Mo ṣàwọn wọn rẹ̀. Máa yẹn tó wá lẹ́lẹ́kẹta tí máa yẹn wá dúró, ìwà ní pé yẹn nǹkan tó ṣẹlẹ̀ ní wípé Àgbàlá ló ní pé káwọn wá bá mi ní pé ó sọ pé àwọn broke. Mo lé mi kan tí mo láì dáhùn sílé ìkan, mo broke. Mo ní ṣẹlẹ̀ mi kí n jẹ́ látàárọ̀, ẹkún ni mò ń wà, mo bí omi gàrí, torí pọ̀rọ̀ yín ó ti sú mi kí sọ̀rọ̀ wá. Mo ní ìmọ̀ kan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ yìí, mo tí wọ́n bá mi ní pé kọ̀ọ̀kan bóyá tí wọ́n bá broke, broke for life. Mo ní ₦1 mi ò ní. Ló bá ní ẹ kí mi má ṣe bẹ́ẹ̀, ní pé àwọn náà mọ̀ pé mo ti try, pé torí ẹ̀ làwọn òṣìṣẹ́ báwọn ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀ látẹ̀kọ́ táwọn ti jókòó tì mí kíní kan kíní kan. Mo ní èmi ò ní owó, ẹ̀kan owó èsì tẹ̀ ní ₦1 mi ò ní. Ọmọ Ìjẹ̀bú dẹ̀ ní ìwà yẹn. Mo wá fi Ìjẹ̀bú sọ fún ní pé kọ́bọ̀ kò ní jábọ́ lápò mi tí máa fi kúrò ní ṣọ́ọ̀ṣì yìí. Ó wá ní ẹ bó tiẹ̀ jẹ́ 50,000. Mo ní ẹ lẹ́nu yín, ó ti di bó tiẹ̀ jẹ́ 50,000. Kò kí ṣe pé méjì send 250 mọ́, send 100,000 mọ́, ó ti di bó tiẹ̀ jẹ́. Ẹ̀tọ́ ẹni tó ń bẹ́ẹ̀ nílé kí n jọ bó tiẹ̀ jẹ́ 50,000. Ah, mo lẹ́ broke lóòótọ́. Mo ní ìbọn kí tí wọ́n yín létí, mi ò ní owó tí mo fẹ́ fún yín. Ẹkùn waste time ara yìí, ₦1 mi ò ní jábọ́ nínú àpò mi mọ́ láti fún yín mọ́. Mo ní torí pé olè ní gbogbo yín, scam ní yín, ẹkùn ń gbá mi láti jọjọ. Kí ló dé tó fẹ́ pa mí ni tí mo bẹ̀rẹ̀ sí ní sunkún?
Yá ẹ gbọ́rọ̀ tí sísá Mọ́rẹ́níkejì sọ báyìí pé olè ni wọ́n, scam ni wọ́n, gbájúẹ̀ ni wọ́n. Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn, orí live ní fídíò yẹn o. Ìbò láyé yìí ń lọ sẹ́ẹ̀, ìbò láyé yìí ń lọ? Ẹni ta ní kó fẹ́ ní lójú, ìyẹn ló fà ta sẹ́nu. Ẹni ta ní kó kíni lẹ́yìn, ìyẹn ló fẹ́ gún sọ́wọ́. Ìbò láyé yìí ń lọ? Ìbò láyé yìí ń lọ gan báyìí? Ìbò láyé ń lọ? Ẹni ta ní kó ràn ní lọ́wọ́, ẹ wo tí ẹ ń fojú obìnrin yìí rí lójú ọlọ́mọ ọ̀tọ́mọ, lójú ọlọ́mọ ọ̀tọ́mọ. Kò sì lè dìde kó bínú jáde, kò lè rìn, kò lè jókòó. Ẹnu lásán tó ń ṣe wátawátá ni, kò lè ṣe jù yẹn lọ. Láyà ilẹ̀ ńlá, wọ́n wá rẹ̀ gabu rẹ̀, wọ́n wá lé ẹni tí ẹ jọ wá yìí sì mọ́ wá fídíò yẹn náà jẹ́ kí n rí o. Kí ló mú tóun pẹ̀lú ẹni tí ó gbé wá síbẹ̀ yẹn tó jẹ́ yẹn tiẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, bábùrẹ̀ tẹ ló tẹ̀lé wá bẹ̀ yẹn tí ń ràn lọ́wọ́? Kí ló mọ́bìnrin yẹn kú àbẹ́ni yẹn kú lọ́dọ̀ rẹ̀? Bájẹ́ pọ́kùnrin ni, kí ló mú kú lọ́dọ̀ rẹ̀ tóbi ní kó wá kú nìkan kolombo, tí a fi gbá gbogbo àwọn yẹn kú lọ́dọ̀ gba àtẹ́jọ́ sùn papọ̀, tí a lé gbogbo wọn jìnnà, gbogbo àti máa lọ cháàjì fóònù lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀, tí wọ́n lé wọn jìnnà, wọ́n wá sùn nìkan kalẹ̀, wọ́n á hàn lè mọ̀, wọ́n wá hàn lè mọ̀. Ẹ̀já tẹ̀síwájú.
Bó tiẹ̀ jẹ́ 50,000. Ah, mo lẹ́ broke lóòótọ́. Mo ní ìbọn kí tí wọ́n yín létí, mi ò ní owó tí mo fẹ́ fún yín. Ẹkùn waste time ara yìí, ₦1 mi ò ní jábọ́ nínú àpò mi mọ́ láti fún yín mọ́. Mo ní torí pé olè ní gbogbo yín, scam ní yín, ẹkùn ń gbá mi ní láti jọjọ. Kí ló dé tó fẹ́ pa mí ni tí mo bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn. Ó ṣàn bẹ̀ mí kí n jọ kíní kan. Ẹ̀yin bá sọ yẹn, kíní yẹn tí mo bá sọ yẹn lára, tó bá ti ń sọ̀rọ̀ pé kí n fún wọn lówó, tí bá ti ní pé mi ò ní báyìí, a máa ní kejì wọn sọ báwọn ibì kan lógún wa, ibì kan ní ogún wọn ṣẹ́ sí, máa fi dé pé ṣe lòun rúbọ fọlọ́ fi wọ́n lẹ̀. Ẹni bá tún gbà ọ pẹ̀lú condition tó wà yìí, yóò kó nǹkan tó ṣe yóò ṣe. Wọ́n tún fẹ́ máa fún mi ní àwọn lines yẹn lálẹ́ ọjọ́ yẹn. Mo ní ẹ má ti sọ̀rọ̀. Mo ní ọgbẹ́ láìsí lẹ máa fún mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti máa ń gbowó lọ́wọ́ mi. Òun náà lọ́lẹ̀ tó ti ń mú kalẹ̀ léèrè. Mo ní mi ò lè fall fún. Mo ní ₦1 mi ò ní. Bẹ́ẹ̀ sì tó máa sọ kò kí n ṣe nísìnyí ló yẹ kí n back out. Mo ní pé ṣọ́díkà tí owó yẹn bá wá kú 200,000 nínú account mi kí n tó ní pé mi ò ṣe mọ́ ni. Mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí ní tí opt out, èmi ò ṣe mọ́. Mo ní ẹ̀rí rí mi bá mọ́. Mo ní scam ní scam ní gbogbo yẹn, ẹ̀rí rí mi bá mọ́, mo ò lówó mọ́. Bẹ́ẹ̀ sì ń ṣe wà yẹn máa sọ.
Ẹ gbọ́, scam ni wọ́n, scam ni gbogbo wọn, ẹ ò lè rówó gbà mọ́ lọ́wọ́ mi. Tó mú aláàárẹ̀ tó fi kẹ́hùn sọ̀rọ̀, tó fi kẹ́hùn sọ̀rọ̀. Ẹ rí i pé àwọn fídíò kan àti mo ṣe sẹ́yìn wípé má torí pé wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó o kú nu.
Tó o bá kùnà, ló máa pa ẹ́ pátápátá, àwọn ló máa pa ẹ́. Má torí pé o wà lórí àárẹ̀, àbò wà lórí ìṣòro kan, àbò wà lórí ìdààmú ayé kan, ẹnìkan wá fẹ́ ṣèrànlọ́wọ́ fún ẹ, yóò wá gbẹ̀yìn, yóò gba wájú, yóò gba òkè, yóò gbà sàlẹ̀ mẹ́lọ́, yóò gba àrí mẹ́lọ́, wà ní ju orútú òní ọ̀ máa pàṣẹ lé ẹ lórí látòkè délẹ̀, òkú panu nìyẹn. Allowance gbọ́dọ̀ wà, ẹ mọnú rẹ̀, kí ló wù ẹ́ láti ṣe? Ẹni tó wò rè ó tí ì pé rárá tí ètí ìdé dajì ó yẹ síbẹ̀ pé 8 million ti dé wọ 8 million 30 òkú 5, wọ́n á gbà kú 4 million, wọ́n á gbà kú 4 million. Inú wa ń jáde lẹ́nu alára ẹ̀ ń sẹ́ bó ṣe ń kàn sọ̀rọ̀ gidi pé scam nìyín, olè nìyín, 419 nìyín, wá nìyín, ẹ̀yìn nìyín, olè nìyín. Ẹ́ sọ́dìgbà tó bá kú 100,000 tí ò ní ká owó mọ́tò tí ó gbóhùn débi òun padà, lòun àtọ́pọ̀ òun ò ṣe mọ́. I have opt out, ó lóun ò ṣe mọ́, òun ti kúrò lórí láyé yẹn. Ní tó mú ẹ tó wà ní condition yẹn tó lóun ò ṣe mọ́, ẹ̀rí kó ti rò ó pin, bóun bá lè kú kóun ò kú yá, bóun bá lè wà báyìí títí lẹ́lẹ́kùn wọn wà bẹ́ẹ̀ pé Ọlọ́run ló fòun sí condition yẹn, but níwájú Ọlọ́run bá tènìyàn pẹ̀lú ọ̀kan rẹ̀, Ọlọ́run gbé aláàánú kò torí wọ́n ti pín lẹ́mìí. Ọlọ́run àgbẹ̀rẹ̀ àánú kò á lè lọ operation yẹn ṣe successfully tí ó padà sípò bó ti wà. Ẹ wà nìyẹn, ọ̀gá hàn lè mọ̀, ọmọọṣẹ́ hàn lè mọ̀ dẹ́sà, àwọn ọmọọṣẹ́ lè máa dá àṣẹ panu foundation yẹn kankan máa gba owó ẹni ẹ̀ kọ́gà mọ́mọ́. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Sáwọn ọmọọṣẹ́ lè máa gba 700,000, ká máa gba 600,000, ká máa gba 1.5 million lọ́wọ́ rẹ̀, ká máa gba 100,000, 150,000 lọ́wọ́ rẹ̀ léra wọn léra wọn, kọ́gọ̀ ọmọdé mọ̀, kọ́gà ọmọ mọ̀ rárá. Ẹ̀rí kóbìnrin ti rí wọn tán, ó ní gbogbo wọn 419, olè alẹ́jẹ́lè bí ṣe ń sọ, alẹ́jẹ́lè, ẹ̀gbọ́n bí ṣe ń sọ̀rọ̀ ẹ̀wà yẹn gbọ́ngàn sọ.
Ìyẹn ni o wípé ẹ ṣọmọ pé Àgbàlá ní right láti yọ fídíò èèyàn kúrò lórí page ẹ̀. Tí mo ṣe gbọ́ statement báyìí, mo ní nítorí pé mo decline just a single request nínú numerous requests ẹ tí ń gbé wá fún mi, lẹ́sẹ̀ fẹ́ mi ní pé ó ní right láti yọ fídíò mi. Mo ní wáyé pé lè ló máa jẹ́ kẹ́ yọ fídíò mi lórí page mi, ìyọkùnrin mi ní fún mi lówó. Wáyé pé lè máa fi lé mi bọ́ta kúrò nínú church yín lálẹ́ yìí, ní pé kí n má sùn church yín, ẹ tètè lé mi torí mi ò ní owó kankan tí mo fẹ́ fún yín o. Ẹ ti cast, mi ò sanwó kankan fún yín wọn. Wọ́n ti wá lọ sí dọ́kà àbúrò mi lẹ́yìn rẹ̀, wọ́n ti kókó sí yẹn lórí. Bí yẹn ṣe fẹ́ dá sí yẹn tí fẹ́ bẹ́ẹ̀ mi dé kí n fún wọn kọ́ máa lọ, tí mo ṣe wọn tí wọ́n yẹn nìyẹn. Ìyẹn wá dákẹ́. Wọ́n wá sọ fún àbúrò mi pé à òun lẹ̀ bẹ́ẹ̀ gbọ́n sọ̀rọ̀ náà. Ìyẹn ní ṣèṣòjì kan lè sọ pé òun máa fọ́ mi létí tí bá dá sí kí n dá sí pé òun fọ́ mi létí, òun sọ̀rọ̀, òun ò lè dá sí. Ìyẹn lè rọra dìde láàrin wọn, ó lè lọ dáná oúnjẹ tó sì lọ́tì. Wọ́n ṣàbẹ̀ ní wọ́n fa ọ̀rọ̀ yẹn wá fà tẹ̀ àbí tó lẹ́gùn lálẹ́ Monday tí mo ní mi ò ní fún wọn lówó yẹn. Gbàgbé di Tuesday, I lọ hospital. Bàṣẹ́ dé láti hospital, mo wá sọ fún pásítọ̀ yẹn àti ay wípé mo test tí mo fẹ́ ṣe ní backup tí ní bí wọ́n ṣe test ní ìpò plan ọjọ́ Wednesday. Mi ò dẹ̀ ní extra 200,000 tí màá tún fún yín fún owó epo lọ́la. Mo ní sọ ẹjọ́, mo ti reach out sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan tó ń gbé nìbàdàn, ẹni yẹn ń bọ̀ wá gbé mi lẹ́sùn, ọ̀dọ̀ wọn ni mo máa lọ sùn. Àárọ̀ ọ̀la wọn máa gbé wa lọ sọ́sibítù, bá lè ti ṣetán ní backup, wọn á dá wa padà sí ibi báyìí. Alẹ́ ọjọ́ yẹn mo ṣàkóró ní ṣọ́ọ̀ṣì wọn lálẹ́ yìí, mo lọ sùn sótẹ̀. Àárọ̀ ọjọ́ kejì ṣá, agbéra a lọ sí hospital. Nígbà tó máa di ọwọ́ ọ̀sán, mi ìtẹ̀mọ́ báwọn èèyàn tó ń bá ní ṣọ́ page wọn pọ̀. Èkè lọ́kọ́kọ́ pè mí ní pé kí lorúkọ page wọn, ló sọ page wọn fún wọn. Èkè ní káwọn má parọ́ fún mi, wọ́n ti lọ yọ fídíò mi o. Mo ní àyọ fídíò mi kẹ̀. Bí èkè ṣe hẹ́n fọ́ pẹ̀lú mi, ẹyọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀ló kejì lọ́wọ́ page Àgbàlá, wọ́n ti yọ fídíò kúrò mi, wọ́n ti post ẹlòmí, wọ́n ti yọ fídíò, wọ́n ti ẹni tó tún message mi WhatsApp ní pé wọ́n ti yọ fídíò, wọ́n ti post ẹlòmí o. Mo ní wọ́n sábà gba ọ̀rọ̀ yìí má fẹ́ máa jẹ òótọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ bá ṣe wọ page wọn nìyẹn. Èmi wọ TikTok, àbúrò mi wọ Facebook, alábẹ́yẹ sí ní wá fídíò làbá ní fídíò lóòótọ́ lóòótọ́, wọ́n ti yọ fídíò yẹn kúrò ní page wọn. Ibẹ̀ ni ló ti bí mi ní pé so definitely owó tẹ̀ ń gbà lọ́wọ́ mi láti
Sorry, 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 hold on, hold on. Mo tún ṣe, why you no call Ike at all time when I know this now? Ṣẹ́rí, èmi Crown àti Bukky àti Sadara, àmọ́ wọ́n ṣe gbowó lọ́wọ́ ẹ̀ á sọ̀rọ̀ ni, a ní kó sì máa fún wọn náà. Ṣẹ̀rí kí sí pé wọ́n bá ṣe wọlé, àbí báwo kí la lọ sọ́jọ́ yẹn? Àbájá kí kọ́ sọ̀rọ̀ náà.
A sọ wípé tó bá ṣe wọlé pé kọ́ wípé àwọn náà ṣì ṣàwọn ọmọ ṣọ́ọ̀bù ni tí wọ́n lè sọ. Pé owó sọ́jì gangan tí wọ́n dá fún mi, ìyẹn wà nínú ẹ̀ ni wọ́n ti yọ, wọ́n ti gba ₦4 million lọ́wọ́ mi.
Ṣé a ti rí bẹ́ẹ̀ yìí pé ẹlẹ́rìí ti wà fún owó tẹ́ ń gbà bẹ́ẹ̀? Kẹ́nìkan sọ̀rọ̀ sí pé àwọn mọ̀ sówó tí wọ́n ń gbà, but àwọn rò kó máa wọlé, kó máa stop ni, pé kò stop. Ṣàtìfẹ́jára gbọ́ bẹ́ẹ̀.
That's yóò náà sọ sórí yìí. À ń gbọ́.
Wọ́n ti gba 4 million nínú gbogbo owó wọ́n dá. Mo rí mo generate 8 million, wọ́n ti gba 4 million nínú ẹ̀. Àwọn owó ti tèmi tí mò ń dá sọ́tọ̀ Tí mo rí tí mo àwọn èèyàn tó ń tún help mi on the neutral ground, tó ń fún mi lówó, àtàwọn ọ̀rẹ́ mi tó ń send owó sí mi, owó yẹn tí mò ń tọ́jú sọ́tọ̀, òun ni mo fi lọ́ ṣe owó test tí mo ṣe ní pápọ̀. But mi ò jẹ́ kó mọ̀ ní pé mo ní owó extra sí nìkan tí mo fi ń ṣe test tí mo lọ ṣe nípa. Mo ń jẹ́ kó yé wọn ní pé nínú owó yẹn ni mo ti yọ owó test tí mo lọ ṣe. The only owó 500 ni mo kọ̀ ní mo yẹn ṣe yọ nínú owó yẹn, owó yẹn fi kù 4.5 ní ọwọ́ mi. Tó bá yẹ pé mi ò yarí mọ́ wọn lọ́wọ́, wọ́n ṣe máa gba owó yẹn, tó máa gba owó yẹn lọ ní ọwọ́ mi nìyẹn tí.
Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ̀. Ṣé owó kọ́kọ́ gba account Àgbàlá kọjá náà kó transfer owó sí tó dẹ̀ ní receipt lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹwà yẹn náà, ṣé ní receipt owó yẹn lọ́wọ́ pátápátá? God bless you.
Mo lọ bá Àgbàlá Gabriel.
Ṣáàtú gbọ́ béèrè tí wọ́n ń bi Sister Mọ́rẹ́níkejì, torí bíi tèmi expect pé màá bọ̀rọ̀ lọ nígbà pé fílẹ̀ gan máa débẹ̀ wípé gbogbo tí a sọ pé wọ́n gbà yìí, tí kò ń ṣe pé Sister Mọ́rẹ́níkejì ṣàfikún àbáyọ kúrò, ṣé ìfẹ́ ṣàfikún àbáyọ kúrò? Gbà wọ́n ti wá sọ̀rọ̀ débi receipt pé bóun ṣe ń send owó sí wọn, gbogbo receipt ẹ̀ wà lọ́wọ́ òun. Yáà gbangbadẹkùn kedere bẹ̀ wò ńlọ́fà àlẹ́jẹ́ lè bí ntọ́fàtà Àgbàlá Gabriel fi lè sọ̀rọ̀. Bóyá la ntọ́fà nìyẹn tí òbí lè jáde kó sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ti tayọ. Ajé yìí ti ṣí máa lọ pọ̀ jù púpọ̀ jù púpọ̀ jù. Wá pé bóbi ṣe ń sọ̀rọ̀ lọ́ba rí tọ́ba kó ìbò receipt yẹn jáde pé bẹ́ẹ̀ ni, kò sọ̀rọ̀ lẹ́nu Àgbàlá Gabriel, kò sọ̀rọ̀ lẹ́nu foundation. Ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò lélẹ́yìí, ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò. Nǹkan bẹ, ẹ̀já tẹ̀síwájú.
Ṣe the only owó 500 ní mo kọ̀ ní mo yẹn ṣe yọ nínú owó yẹn, owó yẹn fi kù 4.5 ní ọwọ́ mi. Tó bá yẹ pé mi ò yarí mọ́ wọn lọ́wọ́, wọ́n ṣe máa gba owó yẹn, tó máa gba owó yẹn lọ ní ọwọ́ mi nìyẹn tí.
Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ̀. Ṣé owó kọ́kọ́ gba account Àgbàlá kọjá náà kó transfer owó sí tó dẹ̀ ní receipt lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹwà yẹn náà, ṣé ní receipt owó yẹn lọ́wọ́ pátápátá? God bless you.
Mo lọ bá Àgbàlá Gabriel. So gbàtọ́ ṣe fídíò yẹn, wọ́n láwọn kọ́kọ́ tó sọ fún mi nígbà yẹn, wọ́n ní pé kí n má jẹ́ kí n wà transparent pẹ̀lú àwọn wọ́n wò pé màá gbójú ni. Immediately tí wọ́n ṣe fídíò yẹn báyìí, wọ́n post fídíò yẹn lálẹ́, wọ́n lè yọ kúrò láàárọ̀. ₦71,000 lówó tó wọlé sínú account mi, ₦71,000. Wọ́n lè gbà ń bẹ̀, wọ́n gba kọ́kọ́ gba ₦30,000.
Irọ́ ni.
Nínú 71,000 yẹn, wọ́n tún padà wá gba padà ní kí wọ́n post wọn post fídíò yẹn mọ́.
Irọ́ ni.
Owó tí wọ́n gba gbogbo owó yẹn lọ́wọ́ wọn yẹn.
Tọ ọ̀rọ̀ la gbọ́ yẹn o, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ọ̀rọ̀ la gbọ́ yẹn. Ẹni tó lòun fẹ́ ràn yẹn lọ́wọ́ tí yẹn lọ bá fúnra lọ́wọ́, bọ́sà àwọn èèyàn náà dàrẹ́tì ẹ̀ lọ sí ni fúnra lọ́wọ́ tó wá ṣe ọmọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ láàrin ẹ̀ báyìí sí i, kò sí òpù wípé ọmọ yẹn lè rówó yẹn pé mẹ́yẹn, because àwọn bí wọ́n ṣe ń dáwó yẹn ni wọ́n ń gbà, bí wọ́n ṣe ń dáwó yẹn ni wọ́n ń gbà. Wọ́n ti kó gbogbo bùkátà foundation, church, family rẹ̀, bùkátà àwọn òṣìṣẹ́, wọ́n ti kó lọ́mọ yẹn lórí. Fàájì Àgbàlá Gabriel, wọ́n ti kó gbogbo ẹ̀ lé lórí pátápátá, kò sọ́nà àbáyọ. Sọtọ́mọ yẹn ọba padà kúrò ń bẹ̀ yẹn, àbí kó yarí máa lọ́ bó ṣe yarí yẹn, ah, the end ma worse. Then ta lọ́mọ tó lè ṣẹlẹ̀ ní the end? Ní tí ìsọ̀rọ̀ kò ti yé wa, ta lọ́mọ tó lè ṣẹlẹ̀ ní the end? Tẹ́ bá rí pé àwọn ìgbowó tán lọ́wọ́ ọmọ yẹn pátápátá, ta ló mọ tó lè happen? Ọlọ́run nìkan ló mọ̀. Ọlọ́run bá nìkan ló mọ tó lè ṣẹlẹ̀. Ọlọ́run ló mọ tó lè ṣẹlẹ̀ o. Ọlọ́run ló ní kọ́ mọ̀ yẹn tètè gbọ́n kó kẹun sọ̀rọ̀. Ẹ dẹ̀ ní pé mo ti ń pariwo sẹ́yìn wípé gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ràn lọ, má kunu. Wọ́n torí pé wà lábẹ́ condition kan kó kunu tẹ́yẹ́yán àní ọ̀sọ̀ yájú, má kunu, má kunu. Sọ tó bá wà lẹ́bi ẹ jáde, bọ́kẹ́ ṣe rí sọ jáde. Ìlọ́nà tó fi ní kọ́ ọ̀rọ̀ sókí bẹ́ẹ̀ yẹn o. Dáa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tí ẹ ti ń tọ̀ wá, tẹ̀ tí ń gbọ́ wá bọ̀ láti àárọ̀. Ìdíwọ̀ náà ò ní bàjẹ́. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí ẹ ń tẹ̀lé mi wátawàtá wátawàtá tí mò ń wí. Ẹnu mi dùn pé ẹ̀ ń bá mi tún lọ àrùn ọgbọ́n kọ̀ọ̀kan àbí méjì mú jáde ńbẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ń tẹ̀lé wa bọ̀ tipẹ́tipẹ́ tẹ́ ti subscribe, ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, ìjẹ́mímú yín kò ní nira. Gbogbo ọ̀nà kọ́nà tá sì rí gbàgbó, Ọlọ́run ní tu àwọn tó kù díẹ̀ káàtó náà lọ wà. Ọlọ́run bá fi ọwọ́ àtúnṣe kan, àmì àṣẹ. Then àwọn olóyè alábàákẹ́yàn tí a ti wo fanábọ̀ tipẹ́ tá a ti subscribe, pẹ̀lú àwọn olóríire alábàákẹ́yàn tí a ṣẹ̀ṣẹ̀ jẹ́ alábàápàdé fídíò yìí, ilé wọ̀nà wò ní bàjẹ́, jíjẹ mi wò ní nira, àtàwọn tá a ti ń wò bọ̀, àtàwọn tá a jẹ́ tuntun.
Ilé ayé wọ̀nà ò ní bàjẹ́, jẹ́ máa kò ní nira, ilẹ̀ ò ní dagun máa lọ́wọ́. Ẹ jẹ́ ká jọ subscribe. Àwọn táwọn ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni o, ẹ̀kan notification ọ̀fẹ́ dẹ̀ ni, torí wípé kájí tábà ti ń gbà fíìmù yẹn jáde, ẹ̀ ní máa dààmú lọ́kàn, notification lọ́kàn máa wá sọ́dọ̀ yín ni. Kọ́dà tó bá wà lórí live, notification live yẹn wà sọ́dọ̀ yín, fídíò yẹn wà sọ́dọ̀ yín, tẹ́rì báyìí tẹ́ mọ̀ wípé a ti wà lórí live. Ilé ayé wọ̀nà ò ní bàjẹ́. Sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ jẹ́ ká wo àrídà kó subscribe sí SUBSCRIBE, subscribe, ẹ fi ká tẹ lórí báyìí. Tẹ bá ti fi ká tẹ, yọ paradà, yọ wà ní subscribed, SUBSCRIBED, yóò gbé nísẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á yí padà, á di aago 3. Àwa tó wà látòkè wá sálẹ̀, ẹ tẹ tòkè pátápátá, ẹ ti subscribe, ẹ gba notification button yẹn, ọ̀fẹ́ ló bá dé, ìtanilólobó lẹ́gbàá yẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde sí láàbù jáde sóò ti jáde, táwọn yẹn ń comment, ẹ reply comment, ohunkóhun tó bá léwu kó máa ṣẹlẹ̀ lórí channel yẹn làkọ́kọ́ tẹ́kọ̀ọ́ máa rí alátìrẹ́gbà. Subscribe yẹn wà jẹ́ kẹ́ ẹ rí àyè lọ sẹ́yìn láfi máa ń pariwo pé tẹ́ ẹ bá wo fọ́nrán tuntun tán, ẹ wò kẹ́ ẹ tún wò, kò tún lè yé yín dáadáa. Àwọn fídíò tá a ṣe ká tó ṣe lé ká tó ṣe léyìí, ìyẹn wá wò lọ, fídíò tuntun yóò tún wá yé yín dáadáa, torí sísẹ̀ntẹ̀lé là ń ṣe fídíò bọ̀. Tẹ́ ẹ bá ṣe ń wo àwọn tẹ̀yìn ẹ sí ilé tàwọn tíwájú yẹn ọmọ yé yín, ibo là ń bá bọ̀, ibo là bá dé, ibo ni à ń bá lọ, ẹ yóò wá yé yín dáadáa. Ẹgẹ́ tí bẹ́ẹ̀ ń sìn yóò yé yín. So ẹ ṣé gan o, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. So tẹ́ bá ti subscribe, ẹ rí i pé bàbá ṣe ń post ẹ lẹ́ẹ̀ máa rí gbà lọ́dọ̀ yín. Ilé ayé wọn náà ò ní bàjẹ́. Ẹ wá jẹ́ ká máa tó retí omi o, ẹ ṣe ká máa retí omi. Èmi sọ fún yín pé àti bẹ̀rẹ̀ sí ọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti dákẹ́ lọ rẹpẹtẹ. Bí wọ́n bá ṣe wá ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan láwọn ẹgbẹ́ wa fún yín. Ẹ ṣé gan,